Aláyọ̀, everybody here na champion. Àwa náà ń pè ní aláyọ̀, a ó fi ìgbádùn ṣara rìndìn. Can't you see? A ó fi ìgbádùn ṣara rìndìn. Can't you see? A ó fi ìgbádùn ṣara rìndìn. Ẹ káàbọ̀ o, ẹ wá fi ìgbádùn ṣara rìndìn. Yeah. Ẹ wá fi ìgbádùn ṣara rìndìn. Welcome to Lalayo, everybody here na champion. Welcome to Lalayo, everybody here na champion. Àwa náà ń pè ní aláyọ̀, à ń fi ìgbádùn ṣara rìndìn. Can't you see? À ń fi ìgbádùn ṣara rìndìn. Can't you see? À ń fi ìgbádùn ṣara rìndìn. Ẹ káàbọ̀ o, ẹ wá fi ìgbádùn ṣara rìndìn.
Baby, ibo ló wà? Má bọ̀, time ti lọ.
Ẹ wò díẹ̀ díẹ̀, ibi tọ́rọ̀ dé sùúrù ni, kò easy, kò easy. Daddy sir.
Mummy G.O.
Daddy sir.
Mummy G.O.
Daddy sir.
Ah, ó ní agbára.
Ọrọ̀ ajé náà mò ń wá kiri.
Bí ló ṣe wọ́ èyí jáde?
Gbogbo ilé mo tú.
Wow.
Kí n tó rí Báíbù yìí, kí n tó rí kóòtù ọrùn mi.
Ó tiẹ̀ ti wọ character already.
Ooru ló mú mi.
Pẹ̀lẹ́, má bínú baby, ṣòrí nísìnyí, tá a bá lọ síbẹ̀ yẹn Àní O ti wà pa.
Ẹ kọ́kọ́ wò mí ná, daddy. Mo ti wà Jésù.
Costume yẹn ní agbára. Ẹ̀mí ti wọ̀ ọ́.
Ah!
Eli.
Ọlọ́run mi, ó ṣé bá mi.
Ẹ̀mí.
Ó ti lọ.
Baby, tá a bá ti lọ bẹ̀ yẹn sí.
Okay, sir.
Introduction la fẹ́ ṣe.
Daddy sir.
A máa sọ ọkọ, àwọn akọ introduce ara wa náà.
Daddy sir.
Máa sọ ọkọ tèmi, wá sọ tiẹ̀.
Okay.
Nǹkan ministry wa, a máa sọ àwọn programs wa, ìwọ ló máa sọ yẹn. Tí bá ti fún ẹ lọ́wọ́ pé ó yá.
Ọmọ ojú mo bá.
Kó já síbẹ̀ straight ni.
Mo bá.
Good.
Ẹ sọ pé orúkọ ìjọ wa ní Ìràpadà Ògo No, ẹ ti ah, kí ló ń ṣe ẹ?
Ministry.
Má jẹ́ kí n kúrò nínú kárátà jàre.
Ìyá mummy, mummy.
Ẹ sọ pé Ìràpadà Ògo Online Ministry.
That's true.
Ah, Daddy sir.
Ó rí ẹ pé.
Ẹ ṣé sir.
Okay.
Daddy sir.
Mummy, ó yá, ṣé ká wọlé lọ?
Ah, Jésù Kristi.
Ṣé mímọ́. Let's go. Ready? Ready?
Oya, oya.
Ní orúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ní orúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀mí tó ń wò mí lọ́wọ́lọ́wọ́.
Ah, Jésù.
Àánú àdúrà, àánú Ọlọ́run kó máa bá yín.
Àmín Jésù Kristi.
Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Pastor Elijah. Orúkọ mummy wa?
Orúkọ tèmi ni Pastor Mrs. Fọláwẹ̀ Joshua.
Ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́ báyìí pé àánú Ọlọ́run kò ní bá yín.
Àmín Jésù.
Ṣé wọ́n ń gbọ́ mi ẹ̀yin mi?
Jésù Kristi. Ẹ̀mí mímọ́.
Orúkọ ministry wa, òun ni à ń pè ní Ìràpadà Ògo Online Ministry.
Ministry, bẹ́ẹ̀ ni.
Nínú ministry wa yìí, ah!
Kábíyèsí.
Ìràpadà ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ogun ń ṣẹ́.
Ogun ṣẹ́, ìdè ń já, àwọn ìdè ọjọ́ pípẹ́, àwọn ìdè àjogúnbá, àwọn ìdè ìbí. Ah, ẹ̀mí mímọ́, àwa ń tú, Ọlọ́run ló ń gba ẹ̀pàṣẹ wa tú.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ yìí.
Nínú ìjọ yìí.
Ìjọ ológo ni.
Olúwa o.
À gbà ògo padà fólógo.
Ìyanu máa ṣẹlẹ̀ sí gbogbo yín. Ìwọ tó ń tap yìí.
Joshua.
Ogun ẹ̀ ti ṣẹ́.
Ọwọ́ tó fi ń tap ò ní fi gbọ́mọ
Ó yá, ẹ tap, ẹ tap, ẹ tap, ẹ tap.
Ọwọ́ tẹ fi ń ṣe ẹ̀, tẹ fi ń pín, tẹ fi ń polongo ìjọ yìí.
Ẹ̀mí.
Ẹ̀mí mi máa polongo yín síre.
Ṣé rí ní ìjọ wa yìí? Ah! Ogun ṣẹ́.
Kábíyèsí daddy.
Ẹ gbúrò gbọ́.
Ẹ wò ó.
Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ fún yín. A máa ń ṣe program títí wa.
Bẹ́ẹ̀ni.
But Mummy G.O, ó máa ṣàlàyé fún yín dáadáa. Ó yá.
Ẹ̀yin tèmi tẹ́ ń wò mí, ojú tẹ fi ń wò mí yóò ní fọ́.
Àmín Jésù.
Owó tẹ fi ń ra dátà yóò ní gbẹ.
Àmín Jésù.
Ẹ̀hẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀ẹ̀mẹ́ta péré là ń ṣe ètò àkànṣe ètò ìràpadà ògo.
Bẹ́ẹ̀ni.
Ní online ministry yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn oníjọ Ọ̀la yìí náà níjọ tiwa.
Àwọn òde níyàn lára.
Nínú ìjọ yìí, ní gbogbo ọjọ́ Monday, a máa ṣe àkànṣe ètò ìràpadà ògo.
Bẹ́ẹ̀ ni.
Láti aago 6 ìrọ̀lẹ́ sí aago 7, wákàtí kan péré láti wà níwájú Olúwa.
péré Àwọn ní ní wákàtí kan
Ah! Rebecca, ò ní ṣẹ̀sìn ayé.
Olúwa o.
Mò ń ríṣẹ́ rẹ, o ti ṣí ẹ̀. Ayé apolongo rẹ, Rebecca.
Àmín.
Ẹ̀hẹ́, ní ọjọ́ Wednesday tí í ṣọjọ́ àánú. Òun ni ètò àánú. Ah, ẹ̀mí mímọ́. Ah, Dádì, wọ́n ní ká drop account number.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará mi, ẹ má tí ì drop kankan. Ah, ìyanu máa ṣẹlẹ̀.
Ìgbàlà ọ̀fẹ́. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá.
Bẹ́ẹ̀ni.
Tí Jésù fẹ̀jẹ̀ rẹ̀ ṣe.
Àmọ́ ẹ máa tap, ẹ máa tap lọ.
Ẹ ṣí, ẹ pín, ẹ pín life yìí, ẹ pín wọnú ògo yín.
Ó máa lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ògo yín tó. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa Bẹ́ẹ̀ ṣe fẹ́ pín oore fún àwọn èèyàn.
ṣe lọ.
Torí oore, nǹkan rere ó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ látòní lọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ribiti ribiti, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú life, ẹ kíra yín kú oríire o.
Congratulations to you, my people.
Congratulations to you.
Congratulations to you, my people. Because ògo ti dé.
Ògo tuntun àti wọ̀ yín láṣọ ògo, àti gbé agbádá ògo, àti gbé wọ̀ yín.
Àti yí.
Bí mo ṣe ń bọ̀rọ̀ lọ, Jésù, Jésù.
Máa wí.
Kábíyèsí Elédùmarè.
Máa wí. Ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ bọ́dà Báyọ̀, mo rí iṣẹ́, ah, kò tí ì yá.
Máa wí, máa wí, máa wí, máa wí.
Bí mo ṣe ń bá lọ, ní gbogbo ọjọ́ Friday, òun ló ń jẹ́ gbogbo mi fún mi, aago 12 òru.
Bẹ́ẹ̀ni.
Wákàtí tó máa kú wá àtẹlẹ́dàá rẹ̀ la máa ń ṣe ètò yìí.
Bẹ́ẹ̀ni. Nígbà tí àwọn Tí àwọn èṣù bá ń papọ̀ tí wọ́n fẹ́ gba ògo yín, àwa máa wà níbẹ̀ láti dé padà.
Aago 12. Gbà fún yín, gbogbo mi fún mi, aago 12 ságo 3.
Orúkọ program Orúkọ program yẹn, gbogbo mi fún mi padà.
Ah! Ah, dádì.
Lọ́kùnjọ́ òru.
Dádì, èmi ó bẹ̀ àwọn aráalé yìí. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe mistake pé ẹ fẹ́ miss kankan náà àwọn kìíní.
Bẹ́ẹ̀ni.
Ah, ó léwu.
Ó léwu.
Ah, Jésù!
Ah, ìyanu máa ṣẹlẹ̀.
Èṣù ń dọdẹ.
Torí ọjọ́ yìí, ọjọ́ ẹ̀mí ni.
Bẹ́ẹ̀ni.
Ìjà ẹ̀mí la rẹ̀ fẹ́ jà. Ṣé rántí bí Paul bó ṣe jàjà ẹ̀mí pẹ̀lú Timothy? Ìjà ẹ̀mí la máa jà. Ìjà wọ̀ wo ni?
Ó ti dáa.
Ó yá, mummy.
Dádì sà.
Ẹ gbàdúrà fún wa.
Ó yá, ẹ díjú yín, ẹ dì mọ́ agbárí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa tẹ̀lé mi báyìí. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa ti bẹ̀ yín ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wọ̀ ni forúkọ yín.
Bẹ́ẹ̀ni.
Kí ìjọba yín dé.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ tí ní ká ṣe ní ayé.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ti ṣe ní ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yìí ti ṣèfẹ́ yín. Olúwa gbàdúrà wọn. Kẹ́ ẹ wọnú ògo lọ. Kẹ́ ẹ wọnú ìṣeré lọ.
Àmín.
Ẹ wọnú ìṣeré lọ.
Bẹ́ẹ̀ni.
Ní orúkọ Jésù Kristi.
Jésù.
La gbàdúrà.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin ará wa.
Bẹ́ẹ̀ni.
Àwa ń lọ fúngbà yìí náà. Àmọ́ Bíbélì ní kẹ́ ẹ máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbọ́.
Àwa ń lọ nísìnyí.
À ń bọ̀ ní ọjọ́ Wednesday.
A tún padà bọ̀. Bẹ́ẹ̀ni.
Èyí tí ń ṣọjọ́ àánú.
Bẹ́ẹ̀ni, ọjọ́ àánú.
Ó máa ní agbára jù. Ẹ̀mí máa sọ̀kalẹ̀.
Àánú tó ṣàn Bẹ́ẹ̀ni.
Ògo máa dìde. Ògo tuntun. Àlàáfíà.
Àlàáfíà.
Àlàáfíà ni fún yín.
Ní fún gbogbo yín. Ní orúkọ Jésù.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ah, baby. Kò yí sí o.
Iṣẹ́ làwọn tó ń ṣe kínní.
Olúwa o.
Oorun mú mi bá dádì sá.
Àǹtí, báwo ló ṣe taste?
Ní ètò yàtọ̀ sí èyí tí dájú ti fẹ́ máa gbé wálé o.
Kò gbọ́dọ̀ má yàtọ̀. Imported ni. Kódà Germany mo ti máa order, ọ̀rẹ́ mi ló máa ń bá mi send ẹ̀.
Ẹ parọ́ o, torí lè débẹ̀ ó yàtọ̀ sí èyí tí mo máa mú láti jọjọ ẹgbẹ́ tó mú sí.
Tẹ́ bá dẹ̀ need, mo lè bá yín order mọ́ next order mi, tẹ́ bá mind.
Ah, ó jẹ̀ràn máa gbádùn ẹ̀ báyìí. Ẹgẹ́ fi ẹgẹ́ yọ̀ǹda. Ah ah.
Mo tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Kí ló tàtí ọ̀dọ̀ ọlá máa ṣe bẹ́ẹ̀? Tó bá ti bọ́ta ńlé láàárọ̀ báyìí, wọ́n ti wọnú mọ́tò wọn, wọ́n ti lọ. Tó bá tuntun dé lálẹ́ náà, wọn ò tẹ̀ ní bá wa gist, wọn ò ní bá wa ṣeré, wọ́n tuntun wọlé padà. Wọn ò wà friendly at all.
Ẹ lè sọ bẹ́ẹ̀ o. Ṣé mo ń pé àwọn oníṣẹ́, àwọn dẹ́ níṣẹ́.
Ẹni tó bá ti lọ bí iṣẹ́ látàárọ̀, tó ti máa rẹ̀, tó ti máa ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, àti ibiṣẹ́ ló ti máa rẹ̀ dé. Ṣé tó bá délé, ṣó máa bá wa rẹ̀ jọ? Tó bá máa délé, ó máa ti rẹ̀, ó kàn máa wò kalẹ̀ ni. Ṣé kí n máa tọyàn? Láàárín mi àti mo máa ń fi marriage ẹ̀.
Really?
Bẹ́ẹ̀ ni, ṣẹ́yìn notice bí wọn àtọkùn wọn ṣe máa ń ṣe ni. Àwọn méjèèjì wọ́n máa ń ṣe bí five and six, ọ̀rọ̀ wọn yéra wọn, ìfẹ́ wọn gan lásán gan, èèyàn máa fi tọrọ ni. Bí mo ṣe wà yìí, tí bá kaṣọ síta, àbí tí mo ní mo sáṣọ síta, òjò apaṣọ.
Ah,
Láti ti fẹ́ òní dé bẹ́ẹ̀.
Oh, that's bad. That's not good enough.
Èmi ni màá dá gbogbo iṣẹ́ ṣe, èmi ni màá tọ́jú àwọn ọmọ, èmi ni màá tún lè ṣe. Kò easy.
Ah, gbogbo nǹkan lọ́kọ mi máa bá mi ṣe o. Wọ́n máa bá mi fọbọ́. Tí bá ní ó bá mi gbálẹ̀, kódà ó máa bá mi dáná gbà mí.
Adéfífí ò lè ṣe o. Adéfífí ò lè ṣe o. Èmi ni màá dá gbogbo ẹ̀ ṣe, ni màá tọ́jú àwọn ọmọ, ni màá ṣe everything.
That's really bad.
Fún yín máa ring.
Oh, delivery guy mi. Hello? Are you here? Okay, that's good. Mo bọ̀ n tán sìn. Mo hope our packages mi wà intact. Okay, I'm coming. Delivery guy mi nìyẹn. Ó ṣe wá bá mi deliver 32 inches Burmese square mi. 1.5 ni mo rà.
Eh?
Ẹ bá rí irun yẹn.
Kí lẹ sọ́ọ̀sì?
1.5 ni mo rà.
Lè fi ra kí ni yírun?
Yeah.
Ah!
Kí ló ṣẹlẹ̀ tẹ́ pariwo, ṣó pọ̀ jù ni?
Ah, ó pọ̀.
Oh, kódà ó wà ní the list tí mo ti rà.
Ah, 1.5. Ṣé rí pé mi kì í kọjá yàrá mi? Tí mo bá kíní, tí má ti ṣọ́ọ̀bà kí mi, òun lè má rí mi tí má jẹ́ scarf mi mórí. Àbẹ́gbà kan tí bá kàn mú àwọn jígbére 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 wíìgì mi kí ní kí n wọ̀ ọ́.
Kí ló wá dé? Ṣé fẹ́ sọ fún pé kí n wọ luxury ni?
Mi ò kọjá yàrá mi. Owó sábà tí fẹ́ bá fún wọn bá ti bá rí, òun náà ni máa fẹ́ rárá náà máa irun.
Kò wá lè tó yẹn náà. Ẹ lè ní kọ́kọ́ yíra fún yín. Ẹ jẹ́ sáré àtẹ̀sí guy. Ṣe gbọ́. Ẹ take care. Ẹ lè enjoy wine mú bọ̀.
Kò sí wàhálà, ẹ ṣe. Mo lè gbé sí lílé yìí o. 1.5 kí mi wá sọ fún bàbá ti fẹ́. Ilé ìkọ́ mo máa bọ́kọ̀ náwó ṣáká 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 ṣáká. 1.5. Owó tó ralẹ̀. Ó ralẹ̀ sínú inú Ìkòròdú ládámọ̀. Ó ra sìmẹ́ǹtì, ó ra búlọ́ọ̀kì. 1.5 lè wá fi ra run. Ó ti dá. Tí bá sọ ẹ̀fọn bá ti fẹ́, á gbé mi ṣépè ni. Owó tó gbé wáyé náà dá. Wọ́n á fi yẹn step down. Láti ti fẹ́ tó dé, máa lẹ́sọ̀ fún mi. Àwọn máa lọ tọ́jú ẹ̀. Kó padà wá mú. Mo lọ tọ́jú ọkọ mi.
Kítọ́.
Yes.
Kítọ́.
Babe, kí ló tó ń pariwo pípẹ́ mo wà ń ta, mo wà ń ta?
What is this?
Yeah.
Eh? Oh, o rò pé mi ò ní ibi tó tọ́jú ẹ̀ sí àbí? O tún ti lọ order.
Mi ì hide ẹ̀ o. Mi ì hide ẹ̀, mo kàn fi síbi tí máa fi àwọn irun sí náà.
So kí ló dé tó fi fi síbi tó wá ń fi àwọn old ones sí?
Ó mọ̀ pé mo ti ní a lot of followers, you know, and wọ́n máa ń send àwọn kan sí mi kí n bá wọn polówó. So wọ́n send ẹ̀ sí mi kí n fi ṣe advert ni.
Really? Ìgbà wo ló dé Amẹ́ríkà pẹ́ ìgbọ́n pé ìta pákẹ́jì? Wo, o ti ń make àwọn moves kan o. And I'm warning you. Kítọ́, I'm warning you. No problem. Influencer, no problem. Mo ń bọ̀, fẹ́ jáde.
Tẹ̀ máa túlé túlé túlé, kí ló wà kiri débi tí mo hide kíní sí? Tí mo tọ́jú ẹ̀ dáadáa, ó sọ̀rọ̀ ẹ̀ FBI nínú ilé fún mi. Àwọn ìtọ́ bá deliver láàárọ̀ ọ̀la, bí a máa break ògiri rẹ̀ mọ́bẹ̀ kí cement ẹ̀ pa ni, ní tí mo. Bọ̀ ṣé orírun yìí tí bá máa rọ̀ kí ẹ. Ah!
Happy posthumous birthday, my dear son, Tiara Olúwa. Ibikíbi tó bá wù kó wà, kí Ọlọ́run bá mi ká yẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ̀. I want you to know that I love you and Daddy miss you. I love you. Who's that?
It's me, babe.
Oh. You're welcome.
Thank you, darling.
Báwo ni díẹ̀? Ṣé kò rẹ̀ jù? Pẹ̀lẹ́, káàbọ̀.
Èwo lélẹ̀?
Posthumous birthday Tiara Olúwa. Ṣé o rò pé mo máa gbàgbé birthday ẹ ni? Ṣé o mọ̀ pé tí birthday ẹ bá ti ń bọ̀, ó máa máa tọ́ sókè, tọ́ sísàlẹ̀, "Daddy, I want this, I want that." Mo wá wò pé it's been 3 years he has passed. Mo wá wò pé ká kàn celebrate ẹ. Ah, he will love it.
He will be smiling down at us.
Ti ara Olúwa. He is always looking forward to his birthday.
Yes.
Very agile, energetic son.
I know.
Ah, tí o máa ṣe wípé mo lọ sọ́jà ìjọ yẹn nìkan tó ṣẹlẹ̀ jọ yẹn bá máa ṣẹlẹ̀ Láre.
Okay.
Títí tí ẹ mú dẹ̀ ṣe lọ sọ́jà ìjọ yẹn.
Babe, it's okay. Please, see, don't blame yourself. If there's anyone to be blamed, that should be me. Tó bá yẹ pé lọ́jọ́ yẹn mi fi sílẹ̀, pé mo sáré lọ bá bomi wá, tó bá yẹ pé àjọ lọ bomi ká sì jọ padà síbí bọ́ yẹn, ìṣẹ̀lẹ̀ lábẹ́ oníṣẹ̀lẹ̀. I'm sorry, I'm sorry that happened.
It's not your fault. It's not your fault, honestly. But
I'm sorry, babe. And besides, àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó bá máa sin ni, kò ní kú lójú ẹni. Babe, I will always be with you. And Ọlọ́run máa ṣe ọmọ tiwa fún wa.
Mama dáwọ́rọ́ Èdùmàrè, Èdùmàrè o, ilé aláyọ̀.
I love you. I will always love you.
Mama dáwọ́rọ́
I miss you.
Èdùmàrè.
May also continue to rest in perfect peace.
Mama dáwọ́rọ́ Èdùmàrè, Èdùmàrè o. I pray for joy, I pray for peace, I pray for good health in life. I pray for mercy. For the Lord let it flow. Má jẹ́ rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Má jẹ́ rìn fẹsẹ̀ sí o. Àbò bàbá, àbò rẹ̀ o, ilé aláyọ̀.
Thank you.
Pẹ̀lẹ́ kúṣẹ́.
Thank you.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé afẹ́fẹ́ àlàáfíà àti afẹ́fẹ́ ìfẹ́ ti padà ń fẹ́ inú ilé wa yìí. Àjọlá mi.
Yes, sir.
Mo fẹ́ believe pé last night fún wa ní new opening to work on our marriage. See, I understand pé our méjì là ń deal pẹ̀lú trauma individually. But gẹ́gẹ́ bí olólùfẹ́ méjì, ọkọ àti ìyàwó, a lè ṣiṣẹ́ lé lórí gẹ́gẹ́ bí ẹyọ kan. Ìfẹ́ mi. See, mo fẹ́ kó mọ̀ wípé mi fi bá wọn kan fi ẹ́ sílẹ̀. Nígbà tí incident yẹn ti ṣẹlẹ̀, ṣé o rántí wípé o béèrè lọ́wọ́ mi wípé ká kúrò nílé ibi tá à ń gbé tẹ́lẹ̀, ká kó wá síbí? Mo dẹ̀ gbà sí ẹ lẹ́nu. I'm now using this medium to let you know that I'm willing to do anything and everything láti jẹ́ kí ìgbéyàwó wa kó work. And I've come to a conclusion. Mo rò pé kò ní bá tábà lórí marriage counselor. Please don't say no.
You're right, you know, but
But what?
You know, tèmi náà bá lọ rí marriage counselor, gbogbo nǹkan tí mo ti ń gbé kiri all this while, all the pains, màá lè pour it out and then I'll be fine. It's okay. It's a good idea.
Are you saying yes?
Yeah.
Thank you.
Leave me, Joe.
What is she bẹ́ẹ̀ now?
Leave me. Leave me.
Àwa ìwà ìmọ̀ ṣe bẹ́ẹ̀.
O ti ń bá nǹkan mi bọ̀ nìyẹn tó bá ṣe ṣe bẹ́ẹ̀ yẹn.
No, baby.
What?
Don't do that, please.
Leave me, Joe. See, not today.
What is What?
Not today.
What's not today?
It's standing already.
Nothing is standing.
No, it's standing already. You already
Nothing is standing.
Auntie, ẹ calm down now. Kí ló dé? Ṣó wàá le tó yẹn ni?
Mo ṣàlàyé fún pọkàn mi wà ara ọ̀dẹ̀dẹ̀ ń pè ẹ̀ ń pè ẹ̀ ń pariwo.
Hello aunty, kí ló wá kọ́ mi pẹ̀lú pọkọ yín wà nílé? Kí ni tèmi bẹ̀? Ẹ dúró ná, nígbà tẹ rent wig tẹ́tù mi tẹ́tù customize ẹ̀, ṣé táwọn èèyàn tó ń pẹ́ bọ́ ṣe ń ṣe nìyẹn, ṣé yìí máa rí ṣe máa rí yá?
Ah ah, ẹ ṣe sọ̀rọ̀ báyìí náà. Ẹ tí bá customize, báwo ló fẹ́ fit, báwo ló fẹ́ gbé fitting mi jáde? Ẹ dẹ̀ mọ̀ pé Lagos Airline ló ń ṣe ń sìn.
Kó ba lè ní fitting lẹ ṣe customize wig, ó dà kò sí wàhálà. Bó kúkú ní delivery details yín, máa wá sílé yín, máa fún yín ní wig yín, kẹ́ ẹ make sure pé owó mi ti wà ready, ẹ ti ní rented wig nìyẹn, kò sí wàhálà.
Kò lè tó yẹ, calm down, ẹ jẹ́ ká sọ̀n túbínúbí náà.
Ẹ wọ ẹ kó ṣì dànù jàre, can you imagine?
Hello, hello, kí ló tó wá ń bínú tó ń para? Kí ló yẹn lè ní fitting ni náà? At least ó ṣe post, ó post ìgbà tí mo post, ó fi ṣèpolówó lórí page ẹ̀ náà. Babe.
Nígbà tẹ rent wig tẹ́tù mú tẹ́tù customize ẹ̀, ṣé àwọn èèyàn tó yá wig lọ tó yẹ kí bọ́ ṣe yá nìyẹn, ṣé yìí máa rí yá? Àwọn èèyàn ṣáà máa ń sọ̀yọ̀ lẹ́nu, ẹjọ́ yín kọ́, kò sí wàhálà.
Welcome to Lalayo, everybody here na champion. Welcome to Lalayo, everybody here na champion. Àwa náà ń pè ní aláyọ̀, a ó fi ìgbádùn ṣara rìndìn. Can't you see? A ó fi ìgbádùn ṣara rìndìn. Can't you see? A ó fi ìgbádùn ṣara rìndìn. Ẹ káàbọ̀ o, ẹ wá
Ó ká dẹ̀ mi kù wọ́n ní gbogbo ara báyìí, all the join me. Ó ké join me together. Ah.
Ẹlẹ́mọ̀ṣọ́ kásẹ̀ ilẹ̀ mojú ọ. Wo gangan ló yẹ kọ́ mọ̀ pò ní olè ọ̀fọ́n alọ́kó ló ń kígbe fìríǹdì ọ̀kẹ́ jàgùdà.
Kí mi jí nígbà rẹ̀ wọ ní mi ọ̀fun ààrẹ okòrò ìkúwe ìdọ̀tí ìwọ́ọ̀dì níbẹ̀ wọ́n bá yà kó dọ̀tí òde rẹ̀ àwọn níbi ká gbà ó ṣàrù ti bọ̀ lọ.
Ẹ̀hún, gbogbo ohun tó bá sọ, bó ṣe pé òun speaking tongue yóò bọ̀, bó ṣe pé ṣe ló ń kọ́ sí mi yóò bọ̀. Ẹni bá dẹrú lérú tán, òkúta bá sì sọmọ pẹ̀lú ẹ̀, òun lọ̀pẹ́ sọmọ ni.
Àwọn kéka lòdì ọmọ àlè tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
Ẹ̀yìn olórí burúkú mẹ́tàlá tí ò ṣe gbé dọ́gba, dákun, só o gbánu kọ́ńpáǹdì báyìí?
Mi gba ẹ mọ́.
Ó gbánu kọ́ńpáǹdì.
Ẹ́.
Ṣé ilẹ̀ rè? Ṣé ilẹ̀ rè? Ṣé ilẹ̀ rè? Gbogbo ẹsẹ̀ táyà ọ̀gá kọ́ rè? Gbogbo ẹsẹ̀ táyà àwọn ọ̀gá kọ́ rè? Olórí ibú mẹ́tàlá tí ò ṣe gbé dọ́gba, ìwọ sọ pé o ti sẹ́, ìwọ sọ pé o ti sẹ́.
Ṣọ́lá rẹ̀ nínú ilé o, ó pe gelegele rẹ̀ ké pọ̀tù ké ìtẹ̀ rẹ̀ ilẹ̀ ẹlẹ́dọ̀ tí wọ́n ní mi ká gbá mi ká pọ̀ náà.
Bẹ́ẹ̀ mi bá ń parọ́, ohun tí ó tú sí rẹ̀ ẹlẹ́rìí ìpín òun rè.
Kémi.
CCTV kámẹ́rà sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń ṣe nínú ilé ìpátá ló gbé. Ìwọ tó sì ń parọ́ yìí, ẹ̀sìyọ̀rì ó bára rẹ lórí péjì ẹ, lórí platform, ó bára rẹ ń bẹ wípé ọmọ ọ̀dọ̀ tó gbà o, ẹ cleaner tó gbà o, fake ní gbà. Gbogbo bó ṣe fi broom tó fi ń sawúrú ju.
Arúnà, Arúnà, wọn ká bà tèmi jẹ́, wọn ká kó bá mi, Arúnà.
Wàkà kó bá mi, wàkàndá, wàkànfọ̀ ìmọ̀ kankan sóòrí mi mímú sọ wàhálà rọ̀ mí lọ́rùn. Violence kingdom mò ń gbé, èmi gangan ló yẹ kọ́ mọ̀ pé ní wàhálà, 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 wàhálà. Sórí Ọ̀rúnmìlà bàbá mi, àgbọn mi rè múrè, ẹlẹ́rìí ìpín rè, òní ò bá wa yanjú rẹ̀. Tó ránṣẹ́ ọjọ́ kìíní àná ni ó sọ pé o éètì mi, èmi náà sì jọ yẹ pé mo éètì yẹ.
Mi rè é tì rẹ ní ká lọ́ọ̀fù rẹ.
àjọ sẹ́gun ara wa jọ ẹ lọ́wọ́ fún kẹ̀ dọ́fọ̀ bíbá sí, dọ́fọ̀ bíbá sí, CCTV yóò wá dá sí.
Arúnà, tèmi padà bá mi, ẹlẹ́rìí pé ìmọ̀ nínú òtótó. Arúnà mi kú, Arúnà, Arúnà.
Bó o bá jálẹ̀kùn, salary rẹ̀ oṣù 4 nu wọn.
Ọlọ́run lórí burúkú ó káká mi kí mi àjí mi túlẹ̀ ìgbà mi àṣìṣe o. Ọlọ́run. Ifá orí mi rè wọ́n kẹ́rì o, Ifá.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Àmín.
Àmín, àlàáfíà. Àlàáfíà.
Àmín. Mo ti ń yí. Olúwa o, ti rẹ̀ mí. Sùúrù, ṣé ìsì yóò fẹ́ ni?
Ogun tá à ń jà ní TikTok.
Olúwa o.
Kí ni tí ń jogun mọ́ wa lọ́wọ́ tààrà mọ́?
Mo kò yí sí o.
Ogun TikTok yìí, àwọn èèyàn gbógun kiri ni.
Baby.
Wọ́n ń gbógun rìn.
Jẹ́ àwòtá ti paná. Yóò jẹ́ kó àwọn coins yẹn náà.
Àdẹ̀gbà nǹkan lé ní.
Bíbí ó gara o.
Ajé wá burúkú ni o. Kí ni? Eléyìí lọ fà o.
Ó bad.
Hey!
Wèrè tó tẹ universe bí ẹ̀ẹ̀mejì yẹn ni.
Mo kàn ń tẹ lọ ni o.
Mo lọ ná GL ṣáájé.
Ó yẹ ìwọ tó ní ìgbìlọ tó ń sùn kò àìdí kan ṣe good idea nǹkan rè owó la ti ń pa yìí.
À ń pawó, àmọ́ mo mọ̀ pé lẹ́yìn compound ní tí a ní steels mọ̀, wọ́n ti mọ̀ pé orí burúkú là ń ṣe. O get nǹkan tí mo ṣe ní ká má ṣe níbọ̀ àti ká àwa ló ń pè ní aṣọ ìtújú wa, ó ti yá, Jésù ti fàyà.
Baby, à ń ṣe vacation cup mọ́ àti di kí ni.
Vacation kẹ, TikTok cup, tap tap cup.
Tap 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 tap.
Ẹ̀bùn kò lọ fà cup.
Wo baby.
Ẹ daddy.
Ebi ń pa mí.
Daddy sir.
Ẹ mọ́mì.
Daddy sir.
Mọ́mì.
Ṣe ka ìwé mọ́nàmọ́ná ẹsẹ̀ 13.
Kí ni ẹni ṣe pẹ̀lú oúnjẹ?
Ó ní ebi ní pa mọ́nàmọ́ná kú. Àwọn aráàlú mọ́nàmọ́ná nìyẹn.
Ebi ló máa pa mí lálẹ́.
Ó dà pé ẹ wà ókè sà.
O kò possible, báwo ló ń ṣe báyìí náà? Jẹ́ àdáná kí n tó jẹun ká lọ sùn náà, báwo ló ń ṣe báyìí? Ah.
Ok. Lè mo fẹ́ jẹun. Jésù àyù ẹ lọ́wọ́ tó wà yìí.
Wáá. Yóò gbọ́dọ̀ tí mò ń sọ yìí, kí ló ń ṣe ẹ́?
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Fọláyẹ̀.
Wá.
Gba gbogbo mọ́mí jí o.
Ta ló bẹ̀ ṣe gbọ́n bí jí o? Ṣó wà ókè ṣá?
Ebi ń pa mí nàìjíríà lọ jẹ́.
Ebi wèrè ló pẹ̀. Àṣẹ kí n kú ni. Àtàwọn láti ṣe tap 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 olóbi ń pẹ́.
Wá. Ara kan mi.
Ọ̀gbẹ́ni sójà rẹ̀.
Ara kan mi bí pa mí dá mi
Àwọn kan dádì àbí orí dádì burú. Ẹ̀ ń ṣí ìrìṣà. Olòmí látàkọ.
Kí ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí náà?
Wá má jẹ́ kó gbóhùn wa o. Gbàgbé gbogbo gospel package yìí o, jẹ́ kó rí ẹ pé o.
Mọ́mí.
Ẹ̀ ń ṣí èrè sà.
Mọ́mí.
Ebi máa pa yín kú ni sà.
Dádì ló ń bá sọ̀rọ̀.
Àbórí dádì burú.
Mo lè ti change ẹ̀ mọ́ mi lọ́wọ́, Olúwa o, bí mo fẹ́ ó dẹ̀ oúnjẹ ńlá ní time báyìí. Ah, Olúwa o. Ẹ.
Mo wá lè gbé flask sí báyìí kọ́kọ́ pa ilé náà. Èyí bí mo lè gbé flask sí. Choice mi báyìí.
Àwọn ọmọ yìí ṣì wà níbi ṣayọ. Kí ló ń ṣẹlẹ̀?
Flask ni mo wá látàárọ̀, mi tí rí flask. Mo máa ń wá flask ti fẹ́ ni. Mi mọ ibi tí mo náwó ẹ̀ sí. Ó dẹ̀ mọ̀ pé kò lè lọ school without flask. Ó máa gbó mi lọ school náà.
Ṣáájú, kí ló mean by wọ́n ṣe ń wá flask? Ìwọ yìí náà ló máa pẹ́ jí, ìwọ yìí náà ló tún wá flask. Mo ní children go late to school every single day.
Ah, babe, na calm down now. Àwọn ọmọ wa bí. Ó náà wò ó rẹ́ mi gan. Kí n tó tọ́jú àwọn ọmọ, kí n tó tún lè ṣe, kí n tó dress àwọn ọmọ up. Ó dẹ̀ mọ̀ pé lánàá ṣé tí mo ṣe pọ̀, ṣé tí mo ṣe lánàá yẹn ti pọ̀ jù. Orí bí mo ṣe wú kalẹ̀, ìwọ gan rí náà. Má jẹ́ ká rojọ́ jù. Bóyá kò bá mi sáré wọ socks àti bàtà wọn fún wọn. Tí school bus bá dẹ̀ ti já wọn lé, wọ́n lọ bá mi drop wọn jọ tó lọ babe jọ yẹn wọ́n flask wọn.
Kémi báyìí sáré wọ socks àti bàtà fún wọn.
Iye sódà wọn ò ní.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, tí ó bá wọ̀, má jẹ́ ká kúkú sanwó school bus mọ́. Tó yóò dojú wọn ní school bus ẹ̀ ń já wọn sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ gbogbo náà, Ṣayọ̀?
Bó báwo ló máa ṣe báyìí?
Báwo ni mo ṣe ní ṣe lọ́wọ́ rí pé mo ń lọ bí iṣẹ́ tí mo ti múra, mo ready àti máa lọ bí iṣẹ́ tèmi. Ìgbà yẹn ló ní kí n ṣẹ̀ṣẹ̀ máa wọ socks fáwọn ọmọ. How am I supposed to do that?
Kódà nǹkan tó bá ti yàn látara wa ló máa gbé lọ sí school. Àmọ́ moreover, àjọ bí àwọn ọmọ yìí náà wáyé tó máa ṣe bíi pé òun ṣe mí favour ni. Àwọn ọmọ ẹni náà, ìwọ ni mo bí wọn fún. Anything tó bá ti concern àwọn ọmọ ẹ̀, wọ́n máa kánra, wọ́n máa pariwo mọ́ mi. Why? Kí ló dé? Wo, tí lè bàbá mi ti wá gùn mi báyìí. Ṣó ti fẹ́ gbọ́ mi?
So?
My baby, no school today. Pull up your clothes, come and meet me upstairs. Kúrò lọ́nà.
Ṣayọ̀.
Bí àjọ bí wọn kọ́ ni. Á dẹ̀ máa ní mí lára. Kí ló dé, obìnrin ni kó wá kú ni? Kò dáná.
So this is the way you want to handle this student education? Pẹ̀lú àwọn owó tó mọ̀ fún sọ. No school today. Ẹ gbà mí. Ṣé wọ́n ti pààrọ̀ ya yín ni? You're shaking your head. How are you supposed to know? Anyways, oya, mo ń kó yín lọ school. Ṣe fẹ́ gbọ́? Any day your mom tells you you are not going to school, tell her, "Mommy, we have to go to school because our education is important." It is what?
Education is important.
Very important. Thank you. Now, get dressed. Máa wọ sọ́ọ̀sì tiẹ̀.
This is my sister's shoe.
Ẹ wo ti mọ̀ mo ti gbọ́. Tí ẹ máa kọ́kọ́ wọ̀. Oya, come, bring your leg.
Everybody here na champion. Welcome to Lalayo. Everybody here na champion. Àwa náà ń pè ní aláyọ̀. A ó fi ìgbádùn ṣara rìndìn. Can't you see?
Yeah, báyìí máa ṣe gangan náà nìyẹn. Àǹtí ẹ̀jẹ̀ má bínú ṣẹ́gun. Yeah, tó bá dà ọ̀la kó ní kó wá deliver àwọn kan yẹn fún mi sharp sharp.
All right, I'll see you later, okay? Auntie Fọláwẹ̀, ṣé wàá pa?
Mo wà okay. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo máa ń gbàgbé orúkọ yín. Auntie Kitan.
Kitan. Yes, Kitan. Mo ní kí n bá yín discuss àwọn little business ni, because ó wà lára businesses tí mo ń ṣe.
Really?
Yeah, like mo máa ń deal ní American stuff, like electronics, furniture, aṣọ, bàtà, oúnjẹ. So mo wá ní kí n fi tó yín létí tẹ́ bá ní interest.
Ah, that's good. It's a nice one. But nǹkan tó really ṣẹlẹ̀ ni pé I'm so sorry oh, to say this. Èmi ò bóyá ẹ mọ̀ mi dáadáa. Èmi tí ẹ̀ ń wo wájú yìí, I travel for a living.
Oh, really?
Yes. Like I shop for a living.
Wow.
And mi ń shop like wọ́n ṣe pé mo kàn máa ń ṣe àwọn small small shopping o. Aṣọ tí máa wọ̀ for like 30 years.
Wow.
Mo ti shop ẹ̀ lẹ̀.
Kò dẹ̀ ní ṣá.
Because they are originals.
Oh, okay.
They are designers. Ó ti ẹ̀yìn so kò lè ṣá. And aside that, mo ṣe wà yìí, mi nǹkan shop pé fún ara mi, mo máa èmi fúnra mi máa ń fi aṣọ, mo máa fi ń tọrẹ.
Oh.
Tẹ́ bá ká ní pé àtijọ́ rò dáadáa ni màá ti fún yín nǹkan tó pọ̀.
Oh, I actually have more than enough.
So, And ẹ wá mention US wears. I don't do US wears.
Oh,
It's not my thing. I do strictly Italy wears.
Oh,
Italy bags, Italian bags, Italian shoes, Italian, everything Italians. I like it.
Oh.
So, thank God pé ẹ ti ẹ̀ bá mi sọ̀rọ̀ lálẹ́ because mo ní àwọn nǹkan tó ń bọ̀ tó wà lórí omi.
Oh.
Màá múra àwọn nǹkan, àwọn ọjà mi ì ta o, personal use.
Oh. Okay.
Ó wà lórí ship. So máa dé bí next week. Tó bá tiẹ̀ ti dé, èmi fúnra mi fẹ́ travel. Mo fẹ́ travel ní ending of the month.
Okay.
Mo ń lọ sí Italy.
Oh.
So mi mọ̀ bóyá ẹ máa need one or two things. Kí n máa ń shop bọ̀ bàtà, aṣọ, anything.
Okay, ṣe rí tẹ́ bá notice láti nǹkan tẹ́ ti ń dárúkọ Italy, mo kàn palpitate ni, like ó fún mi ní trauma.
Why?
Ṣe rí ká tó kó wá síbí báyìí, ó wá rob wa, so gbogbo Italian merchandise mi lọ rob.
Ah.
Ẹ̀mọ́ Italian bags, shoes, clothes, even Italian gold. So débi pé tí bá rí made in Italy lásán, trauma yẹn kàn máa padà wá.
So sorry, I'm really, really sorry. That's so sad.
Ẹ ṣé.
Ẹ má bínú.
Ẹ ṣé gan.
Hope you are fine.
I'm okay, I'm okay.
Ẹ ń mí bákan.
Trauma yẹn ló kọ̀ padà wá. So tó rẹ̀ mo ṣe kí n wọ anything láti Italy.
Hey, so sorry, ẹ má Ẹ má bínú. I won't say that again. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé. And then mo máa notice pé ẹ̀yin náà máa ń wà lé all the time. So bóyá tẹ́ bá wà bored, ẹ lè pè mí kí wá kí yín or kẹ́yìn náà wá bá mi ṣeré ká gist.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí mo ṣe ń wà lé kò ṣe pé mi ò ní nǹkan tí mò ń ṣe o. Èmi ò kàn ń ṣe oníṣẹ́ ni.
Okay.
Ẹ mọ àwọn tó máa ń ṣe 9 to 5 yẹn, oníṣẹ́ ni wọ́n.
Yeah, I think so too.
Iṣẹ́ máa ń jẹ́ kéèyàn gbó. Tẹ́ bá máa, ẹ má bínú pé mo sọ kìíní, tẹ́ bá wo woman tó wà ní building yìí, àwọn àtọkọ wọn tó máa ń jí jáde yẹn, ẹ notice pé nínú ilé àwọn ló dàgbà jù because ó ti ṣiṣẹ́ ju age wọn lọ, and tí wọ́n bá ṣiṣẹ́ tó stage kan, èèyàn máa ń gbó.
Wọ́n ti wá gbó sára.
Wọ́n ti wá gbó. Ẹ rí woman yẹn, ó ju arúgbó bákan. Tó bá lo makeup láàárọ̀, tẹ́ bá rí wọn, iṣẹ́ ló jẹ́ kó gbó. Mo ti ń try wò pé bóyá mo lè bá wọn sọ̀bọ̀, kó ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ.
Ó ti late.
Ṣe ti understand? So èmi ò fẹ́ káyé mi rí bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe wá lóníṣẹ́ ń kanlẹ̀kùn.
Àmín.
Iṣẹ́ la rí àrówó.
Iṣẹ́ kọ́ lówó.
Iṣẹ́ kọ́ dẹ̀ lówó, àlùbáríkà làwa ń jẹ. Tí bá ṣiṣẹ́ 2 hours, bẹ́ẹ̀ ṣe yọ online ni mo ti ń ṣiṣẹ́. I work online. Tí bá ṣiṣẹ́ 2 hours lásán, èmi ti wà okay. They pay me in dollars.
Oh, that's nice.
Ṣe ti understand?
That's nice.
So tí bá ṣiṣẹ́ 2 hours, mo mọ iye tí mò ń pa. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu.
Ó ti yé mi.
So ó ti yé yín.
Ó ti yé mi.
So you are welcome anytime tẹ́ bá fẹ́ yọjú sí mi. You are free.
All right.
And ẹ má bínú pé early. Tó ọ̀la, mo ní top kan tí mo rí pé ó máa fit yín. I just wanna gift you, like, ká fi mọ́ra dáadáa.
Actually, mi kì í wá wọ̀kọ̀ ẹni bínú.
So ẹ̀yin náà dẹ̀ rí, mo notice pé ẹ wà exposed, like ẹ máa ń travel gan.
Very, very, very. A kò kí ń gbéraga ni.
Ah, it's good.
A kò máa wà humble.
No, kò dáa. Ìgbéraga ni ó ń ṣíwájú ìparun. Ọlọ́run má jẹ́ ká parun.
Àmín. Àmín.
All right, sis.
So no problem now.
Thank you now.
Okay.
All right.
Àǹtí Fọlá, mo àti wọlé. Mo ti rí o, ti wọlé pánpán o.
Kí ni?
Ẹ ṣé, mo dúpẹ́.
Ah ah.
Èèyàn ní ṣe rí bẹ́ẹ̀ ṣe rẹwà tó, bẹ́ẹ̀ náà ni wà yín ṣe rẹwà. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wá bò mí láṣìírí, àṣírí yín ò ní tú.
Àmín o.
Ọlọ́run bá mi máa pọ́n yín lé.
Àmín.
Inú yín á máa dùn, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́, Ọlọ́run máa bá mi jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ṣé mo dúpẹ́.
Ó ti tó, ó ti tó.
Orí ńlá lẹ ṣe fún mi.
Tó bá jẹ́ mi náà mo ní ìdẹ́pọ̀, ẹ má ṣe the same thing Mi.
Máa ṣe fún yín o. Kí ẹ máa ṣe fún yín.
Ah, kò yẹ kó Don't just mention, don't mention.
Máa ṣe fún yín.
Ìyẹn ti tó.
Ṣé dúpẹ́, mo mórè.
Ẹ ti dúró náà. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni.
Ẹbí mi máa dá yín lóhùn, wà ń bí fún yín.
Lady tó ṣe kò débi báyìí, ṣe mọ́ ẹni tí ń pẹ́?
Ṣé kò ń ṣe àǹtí Kìtàn tó wà bọ́ síta pupa báyìí?
Yes, tó lọ́yàn díẹ̀.
Ẹ àǹtí Kìtàn nìyẹn, àwọn ní.
Kìtàn lórúkọ ẹ̀?
Orúkọ wọn ni àǹtí Kìtàn.
Ṣé mọ́ ẹni tí ń pẹ́ la? Ẹ mọ̀ pé gbà tó ti kó dé, ó dà pé mo kọ̀ rí briefly bí ẹ̀kan abẹ́ méjì, mi mọ̀ kókó ń pẹ́ ẹ̀.
Ẹ wo, èèyàn làwọn náà o, ṣùgbọ́n nǹkan tí mo kàn notice ń pa àǹtí Kìtàn pé wọ́n bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa fẹ́ máa ń gun nǹkan pa àwọn èèyàn.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, bí mo ṣe rí lady yẹn, ó jẹ́ èèyàn kan tó lábòsí. Ẹ mọ̀ kọ́ tèmi ṣe sọ bẹ́ẹ̀. Ó níjọ́ kan mo kọ̀ bọ́ta, mo fẹ́ lọ gbà kan ní ẹnu géètì. Àtọkán ló ti rí mi o, ẹni tó mọ̀ rí. Ó kọ̀ pariwo mi ní, "Àǹtí." Èmi tiẹ̀ rò pé ó fẹ́ sọ nǹkan gidi kan fún mi ló bá ṣe, "Ẹ ká sọ sister, ẹ ká sọ wọn." Ah, kí ló dé àǹtí ìbẹ̀ o? Ah ah, ẹ mọ̀ mí nà ń ẹ dẹ̀ wá ń pariwo mi bẹ́ẹ̀ yẹn.
Ẹ ti jánu ìwà àwọn gangan nìyẹn. Bá àǹtí Kìtàn ṣe máa ń ṣiṣẹ́, ká má wà parọ́ fúnra wa. Bí inú yín ṣe dá, bá àǹtí Kìtàn náà ṣe dá nìyẹn. Ìyẹn ọ̀la ni wọ́n tún máa ń travel, máa lọ lóyìnbó gan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó máa travel.
Gidi gan.
Olówó lọ́wọ́ nìyẹn.
Wọ́n ti sọ fún mi pé àwọn ti lọ Germany rí, àwọn ti lọ Belgium rí, àwọn ti lọ Paris rí.
Èèyàn bíi tèmi náà ni, ẹ mọ̀ kémi náà like travelling.
Àwọn ọmọ àyàn àkọ́kọ́ yín máa travel dáadáa.
So
àti ṣe eyín rí, mo sọ fún wọn pé ẹ̀yin máa travel.
Ó wà okay.
Èèyàn ni wọ́n wọ̀, èèyàn wọ́n dà.
Bọ̀ ẹ wá, mummy D, báwo lẹ́yìn ṣe mọ̀ pọ̀ náìsì? Ìgbà tẹ́ni yìí kó dé kò ì tó, kò ì pẹ́ náà.
Lásán lẹ̀rọ pọ̀npọ̀ ni mọ́ mi dára ni. Púpọ̀ yẹn ni mo dára sí i. Orúkọ ọmọ mi rò mí. Ṣe fẹ́ gbọ́? Bẹ́ẹ̀ ṣe dá sí mi, làwọn náà ṣe dá sí mi o. Báwọn náà ṣe máa ṣe níyàn níwọ̀n.
Ẹ ti di ẹ ti lọ yáwó bẹ́ẹ̀.
Ìyàwó ń bẹ́ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọ mi dá.
Ọmọ èèyàn ni mí. Tó yẹ yín. Deny
Ó dà bẹ́ẹ̀, ó dà, ó dà.
Ọkọ mi tó dé, ìfẹ́ obìnrin pé kí n wá bí. Ó ti yé yín. Tètè wá lọ.
Ah! Mummy D.
Ṣé mo dúpẹ́?
Ah!
Ojú ò tì.
Àmín, àmín, ẹ tilẹ̀kùn. Ó ti tó. Ah ah. Ah, ọ̀gá o. Má máa tọrọ kí ní ìríyàn tó tọrọ tó máa rí. Ó lè tọrọ ojú lọ́wọ́ olójú. Kí ló dé? Tábàdé ìyá yín, ẹ máa rò pé èèyàn kù ṣe ibi tí yín ni. Àwọn máa máa help yín. Wọn ló ṣì. Èké èké pákú.
Hello, aunty.
Hello, aunty, látàrọ tí mo ti pè, ibo lẹ wà náà? Mo wà ń ta náà.
Ẹ calm down, ẹ ní sùúrù.
Ẹ wo, ẹ tètè máa bọ̀ ń ta o. Mo fún yín níbi yorùbá tẹ sọ wig mi dà. Ẹ wo.
Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ wá pa?
Mo wà níwájú apartment yín báyìí. Tẹ́ ẹ bá bọ́ta sí mi, tí bá bá yín nínú ibẹ̀ yẹn, mi ò ní jọ́ yìí o. Mi ò ní jọ́ yìí rárá rárá. Ẹ wá sọ́dọ̀ mi, mo ya yín níbi ẹ̀wọ̀n kan tẹ́ fi wig mi ṣe. Wo, ẹ máa gbóòórùn ara yín lénìí.
Ah ah, kò yẹ kó le tó yẹn, àṣẹ máa bára wa ṣe business now.
Ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, mo wà níta, mo wà níta ilé yín. Tẹ́ ẹ bá bọ́ síta, tí n bá fi lè wọ nílé wá bá yín, ọ máa mú èmà tí ọ máa mú wa tì ní. Because kí ni gbogbo eléyìí náà?
Ẹ ní sùúrù, mo ń bọ̀ ń ta.
Ó dáa, máa dúró dè yín.
Ok, mo ń bọ̀, mo ń bọ̀. Kí ló wá dé tó wá ń pariwo wájú ilé báyìí?
Can you imagine? Hey, ẹ̀wọ̀n kan tó sọ wig dà fún mi. Náà fẹ́ mọ̀ pé mi ò gbádùn. Ha! Ẹ̀ ń gbé nínú apartment tó fine báyìí, ẹ̀ ń ṣe fake life kiri, ẹ̀ ń yá wig kiri, ẹ̀ dẹ̀ lówó lọ́wọ́. Hey, mi ò gbọ́rọ̀ ẹ̀rí láyé mi. Kò sí wàhálà. Ẹjọ́ yín kọ́.
Kí ló dé? Mo dẹ̀ ní kó ní sùúrù, kó ní sùúrù. Wọ́n bẹ ó ń pariwo wájú ilé fún mi, ń constitute nuisance. Ẹ́ orí wig wèrè wo náà ló ń complain about. Níbo ló lóhùn dúró sí gan-an?
Èmi rèé mi báyìí.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ́ mo dẹ̀ ní kẹ́ ní sùúrù, ẹ̀dẹ̀ ń pariwo ẹ̀dẹ̀ pẹ̀ ṣé tẹ́gbẹ́ ti ní details ilé ẹ̀, delivery details ilé mi lẹ́ṣẹ̀ wá ń bọ̀ bí?
Mi ò ṣe ní wá. Nígbà tẹ rent wig, tẹ mú wig, tẹ customize ẹ̀. Èèyàn burúkú ni. Irú ilé àmọ́ yálàṣọ, tẹ máa tún lọ slim fit ẹ̀.
Wọ́n sọ̀rọ̀ sí mi o, wọ́n sọ̀rọ̀ sí mi. Kí èló ni, èló lowó ẹ?
Èló lówó tèmi? Èló lówó tèmi? Ó dáa, 430 ní, ṣùgbọ́n tó nígbà tí rent ẹ̀, mo dẹ̀ ti rent ẹ̀ náà fáwọn èèyàn, máa bá 350 lọ́wọ́ yín.
Ní kíni? Irun eléyìí ní 350.
Irun tó yẹ pé wọ́n ti ya 150 grams kúrò nínú 350 grams tó jẹ́. Tó yẹ pé ó ti fẹ́ lẹ́ ti rent ẹ̀ pa ní kémi wá sọ 350. Tó o bá ti lè gba 100K, bóyá kò gbàgbé.
Rárá, ẹ ṣe kúkú gbá etí mi àbí kẹ́ forúkà kẹ́ fi gbà lọ́wọ́ mi. Ẹ wo, tí n bá gbọ́ mi kó mi báyìí, gbogbo ara lé ló máa kọ́ta sílẹ̀ fi jó. Ẹ fún mi lọ́wọ́ mi jáde.
Ẹ ní sùúrù bọ́, ní sùúrù, kí ló ń bá mi fà gangan náà? Because on the normal day ṣe ẹ frontal nìkan ló ní issue, so why tí mo máa sanwó full wig? Ah, frontal ló yẹ kí n replace now.
Àti frontal o, àti full wig o, gbogbo ẹ̀ lẹ́ máa sanwó lẹ́ni tí kò sí kankan tó dẹ̀ máa ṣẹlẹ̀. Mo máa gbọ́ mi lẹ́ni. Kí ni kí ló ẹ fẹ́ mi lọ́wọ́ mi jáde.
Calm down, ah ah, calm down. A ṣe máa ṣe business ju báyìí lọ, kò yẹ kó máa ṣe báyìí now. Ah, wigs pọ̀ tí mo ṣe máa rent lọ́wọ́ ẹ̀ now.
Ẹ mọ̀ pa ṣe máa ṣe business papọ̀ lẹ́ ń ṣe báyìí ni mo lẹ wá rent wig lẹ slim fit.
Ó ti tó, ó ti tó, jẹ́ ká conclude lórí price. 150 ni mo lè san jálẹ̀ o, 150 ni mo lè san o.
150. Ọlọ́run á dáa, kò sí wàhálà, ẹ ṣe.
Ṣé same account?
Same account. Èyí oníṣẹ́ òṣì, oní fake life.
Wá wá, má bú mi o, má bú mi o, ìyẹn ni mo fẹ́ o, mo ti ní máa sanwó ẹ̀, má bú mi o.
Ẹ tútù ẹ sílẹ̀ gbogbo aládùúgbò. Ok.
Ó like wàhálà ṣá.
Mo ṣe ní like wàhálà. Tó bá ti jọ̀rọ̀ owó báyìí, mi ò kí ń gbọ́ nǹkan kan.
Check fóònù ẹ, check fóònù ẹ kó tó gbé owó fáàmì.
Kò sí wàhálà.
Ẹ ṣé òun wà ní ara ẹ ni mo ti sanwó wig náà.
Ẹ ti sanwó wig.
Ẹ bá mi mú wig.
Tí bá gbẹ̀bẹ̀ fún yín kọ́, kí lẹ fẹ́ ṣe?
Ah, mi understand. Mi understand. Ah, ọlọ́pàá bá mi wájú lé ni mo.
Ẹ gbà.
Wá ní sùúrù o, jẹ́ kí n wo bí ẹ ti change ẹ̀ sí jean lace o.
Bí èmi ti change sí jean lace. Ẹjọ́ yín kọ̀, àtẹ́gbẹ́ fake life lẹ́ ń ṣe. Ẹ mọ̀ bẹ́ẹ̀ lẹ́ ra gbogbo ẹ̀.
Ó ti
Owó lẹ́ ra, ẹ ní 450 kẹ ẹ wọlé tẹ̀ ń gbé. Ó ní fake life òṣì. Ooo, Instagram ṣì máa padà gbé yín. Ẹ ní fake life òṣì. Ẹ wo, nǹkan tí màá fojú yín rí. Ẹ túbọ̀ wá bá mi. Kò sí wàhálà.
Mo dáràn. Wọ́n máa ka rent wig dáhùn, ó dàbí irun wèrè. Haruna! Haruna!
Oya, come inside, come inside, my baby. Oya, wọlé. Ara wo kí n balẹ̀ máa lọ. Come here. Ó ń dá mi láàmú látàárọ̀. Ah ah. Sis, sis. Ah ah, sis. Ṣé kò ní pẹ́ tuntun lọ gba àwọn orun yín tẹ máa ń rà all the time?
Actually, mo revamp eléyìí ni mo ṣe gbà ní. My babies, how are you?
Wọ́n ní fine, kí wàá lórúkọ ilé
Mo ti rẹ̀ mí o.
European lọ.
Ìwọ náà kọ́ ló fọ́ sí yàn Castro Castro.
Wọ́n tó máa pariwo náà, ó kí n dúró tí tó bá fi ẹ sí.
Ah ah. Ah ah. Ẹ kúlé.
Níbo lẹ ti wá ń dàbọ̀?
Èmi àti baby mi kọ̀ wò pé ká stroll out, ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò.
Yeah, àti gbà tá a dé láti vacation àti ìjáde, so a kàn ní ká stroll out.
Yes o. Ah, ẹ tí ẹ sọ fún mi pé wọ́n ti open mall yẹn.
Ah, ẹ mọ̀ pé ìsìnlẹ̀ fọ ìwà o.
Ah ah, bá ṣe kọjá ń bẹ̀ ń sin arígbó ti fine, wọ́n ti parí everything. Wow.
Kí ló wá ń jẹ yín lójú bẹ́ẹ̀? Ṣé mo pàwọ́ àti bíbọ̀? All the time làwọn máa ń lọ síbẹ̀ làwọn máa ṣe shopping.
Ah ah.
Wow.
Ẹ kí mọ́tò yẹn kọjá.
Mr. Ọlá nìyẹn.
Wọ́n ní fine.
Ah ah. Ó ga o. Ó pọ̀ o.
Ẹbí ilé aláyọ̀.
Àwa nìyẹn o. Ayọ̀ ní tiwa lọ́jọ́kọ́jọ́.
Always.
Àní ṣé wàá pa sis, ẹni mọ́ mi fine.
My bro.
Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Wonderful girl.
Ẹ káàsán.
Wọ́n ní daddy.
Mo like dress yìí o. Ah, so nice.
Baba, who sold this thing for you now?
Na one guy like that, Papi see am.
Omo, I need the contact. I need the
Ọmọ, your couple dey drip, ẹ múra.
Thank you.
Kí ló tí wọ́n wá ganu síbẹ̀ yẹn? Ṣé wọ́n ló ń bá wí?
Wọ́n wò pé ẹbí aláyọ̀ ní gbogbo wa.
Padà sí fún ṣẹjọrẹ.
Ẹ wo, ní ọ̀nà tó jẹ́ àwọn ọmọ yẹn bí ti ń pa wọ́n.
Ẹ lọ dáná fún wọn o. Wo babe, let's dey go there. Àwa náà ti wọlé lọ. Ah, love me o, kò easy.
What are you looking at? I'm here, darling.
Can't you see? À ń fi ìgbádùn ṣara rìndìn. Can't you see? À ń fi ìgbádùn ṣara rìndìn.
It's my fifth birthday today, and my baby is now a big girl. So, Darasimi, let's sing for your sister, okay? Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you, Tife. God bless your new age. You are the head, you will never be the tail. May you keep growing in wisdom, knowledge, and understanding. May Allah bless everything you lay your hands on. I love you so much. You know mommy love you. And you know mommy got you forever. Mwah. That's me. Tife, yeah, you guys should come. You post for camera, you do like this, you know the way we used to do, so that I can snap you. And you know what? You know we're supposed to cut this cake with your daddy. So let's wait till your daddy comes. Yeah, come to the front. Let me snap you guys first. So you do. Pose for me very well. Mm-hmm, that's my girl. Yeah, smile, smile. Yeah. Okay, that's my girl. See me, baby. Okay. Girl, daddy is back.
Ẹ̀yin ará bí.
Hey, baby, welcome.
Gbogbo ilẹ̀ ló kú ìyá wa, kí ló ń ṣẹlẹ̀ ń bí o? Onílẹ̀kùn yìí, onílẹ̀kùn yìí o, ọmọ fowó ṣayọ̀. Tó bá yá wà náà lówó lọ́wọ́, kò sówó lọ́wọ́ mi o, baby give me money, baby give me this, baby give me that. Àṣẹ gbogbo ẹni tèrè èjì tèrè orí owó tèmi tó ń rejọ, tó ń ṣàjọ gẹ́gẹ́ bí orúkọ ẹ, ọmọ fowó ṣayọ̀, wà wá kó jọ, wà wá fi máa làǹdà pẹ̀lú àwọn ọmọ ẹ, ẹ máa wá jọ èmi bàbá yín ní settings. Kódà I fear your gender o. Ìyàwó mi.
Tá bá yọ ení tele, èjì tere, tá bá yọ owó ẹ̀, owó ta ni ká lọ mú? Ṣówó ẹ̀ náà kọ́ ni? Ṣé tó bá ti ṣe ara wa ló ti máa rí náà?
Ok, orí ẹ̀ sọ, ìyẹn náà tún wà. But ẹ dúró, birthday? Whose birthday?
Are you for real? So mo pè ní birthday Tífẹ́.
Allah! Tífẹ́! Ah, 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 babe, ìwọ náà kò kú, kò tí ì burú jù tó bá ṣe rán mi létí náà. At least I would have prepared for more than this tó dẹ̀ mọ̀.
Babe, ọ̀rọ̀ tó ń sọ yìí ò lọ́pọlọ nù.
Yeah?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Àjọ bí ọmọ yìí ni. Kí wá ló wá mọ̀ nípa àwọn ọmọ ẹ̀? Tí wọ́n bá ní kó define àwọn ọmọ ẹ̀, kó sọ̀rọ̀ nípa àwọn ọmọ ẹ̀, jọ kí ló fẹ́ sọ nípa àwọn ọmọ méjì? Ọ̀rọ̀ burúkú ló ń sọ náà because bó ṣe wà yìí, mi ò rò pé mo orúkọ school wọn débi kó máa mọ orúkọ teachers àwọn ọmọ yìí.
Mi ò ṣe ní mọ̀ gbogbo.
Ó mọ̀ kọ́kọ́ pa àwọn ọmọ yìí náà.
Ẹ but then Ṣayọ̀, kò ṣe yẹn ló yẹ kó wá important bí báyìí náà. Yẹ ká ti kọ́kọ́ ṣe tó wà lẹ́yìn náà kó lọ náà.
Kò wúlọ tán, ọ̀rọ̀ tó wá important la jọ ń sọ.
Pé kí ni?
You know most times, any small mistake tí mo bá ṣe fún ẹ báyìí, wàá kí gbogbo oríkì ìgbésí ayé mi, wàá kí fún mi. Look at you. You're losing a stand as a father. Ṣé responsible bàbá ni ìwọ yìí? Yeah. Are you even responsible?
Ẹ ẹ hold it right there. Meaning, tó o bá gbé kọjá ibi tó gbé dé yẹn, wàláì kílẹ̀ á gbé ẹbí tó wà yẹn. Wá, kí ló ṣe yẹ? Kí ló mú ẹ? Kí ló bà lé ẹ? Àbí you have just been used by another customer ni? Ṣé wọ́n ti lò ẹ́ mọ́ mi lọ́wọ́ ni? Wọ́n ti lò ẹ́ mọ́ mi lára ni? Wá, ọkọ ẹ ni mo jẹ́. I'm like your mate. Ọlọ́run kékeré ẹ ni mo jẹ́ náà. Ó wá dúró síwájú mi. Ṣáàjọ ní wọ. Ó ń ṣe ẹnu ṣàkàṣàkà sí mi. Ó ń bá mi sọ̀rọ̀ the way you just did.
Lọ́jọ́ birthday àwọn ọmọ ìlú sọ̀rọ̀ sí mi báyìí. Ṣé òun dára sí mi ò ti fẹ́ ni?
Ó yẹ kí n flashback sọ́jọ́ ìkómọ wọn ni. Kò yẹ kí n sọ̀rọ̀ sí ẹ lọ́jọ́ birthday wọn. Ọjọ́ súná wọn ló yẹ kí n sọ̀rọ̀ sí ẹ. Ló yẹ kí n tó jẹ́ kó mọ̀ pé òun ṣe bí òpònú amukumẹ́kọ̀ọ́ àpọ̀dà ẹni tí ò ní sense. Torí pé gbogbo èyí tí wọ́n sọ sí mi lójú tí wọ́n yẹn, òun kì mí ni. Orí kì í lè bá bá tèmi ló ń kì. Right? Kò yà mí lẹ́nu, kò jọ mí lójú, kò surprise mi. Ebi ló ń pa ẹ́ tó fẹ́ kí n fi ọ̀rọ̀ bọ́ ẹ, and I promise you, wà jẹ́ àjẹyó àjẹṣẹ́kù. Fẹ́ sáré bí ẹ débẹ̀. Láti ọdún tí mo ti fẹ́ wọnú ilé, tó ti ṣe ìyàwó nínú ilé mi, ò ń gbénú ilé yìí lọ́fẹ̀ẹ́ nìyà. Lánàá ọdún wàá fọjọ́ kan kanlẹ̀kùn mọ́ ẹ lórí rí. Tí iná bá lọ pẹ́ jù 2 hours, 3 hours, iná ti dé padà náà. Bí gbogbo flat yìí ṣe pọ̀ tó, mo lè níwọ̀ ló live large ní gbogbo àwọn obìnrin tó wà ní compound yìí náà. Ń wọ wíìgì àsìkò, ó tayọ jẹgbẹ́ lọ, òun rí ṣe, òun wọ góòdù. Òun ló mú wá bí ibi ló ti ṣe ló mú, wọn ò fi tondolú, wọn ò fi ọwọ́ lu, machine ló fi lu mú náà. Ó wà ókè, àfi ọjọ́ tó bá kàn fẹ́ ṣe àṣejù tó fẹ́ ṣe jura ẹ lọ. Náà gbogbo owó tí mo ná tí gbogbo nǹkan yẹn fi possible tó fi ṣe ń ṣe.
Mi létí. Ọjọ́ wo ni mo pè kan náà àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí mo gbó lọ́wọ́ wọn rí? Popsi ẹ̀ nídìí owó, wọ́n máa pè mí, mo ń tẹ́wọ́. Mumsy nídìí owó, wá pè mí, Ṣayọ̀, mo ń tẹ́wọ́ sí wọn. Uncle ẹ̀ yẹn tó yẹ kó tún wà more understanding, kí wọ́n mọ nǹkan tí mo ń go through as a man and a husband in this house, kí wọ́n máa tẹ́wọ́ sí mi lórí pé mo fẹ́ obìnrin kúrò nílé wọn tí wọ́n dẹ̀ fi kí ìyà jẹ́. Uncle ẹ̀ yẹn máa ń tọrọ owó lọ́wọ́ mi on a steady basis ni mo ń tẹ́wọ́ sí wọn o, pàṣípàṣẹ ní fíafíà. Ó mọ ní o, mo ń tẹ́wọ́ sí uncle ẹ̀, o sì ń jẹ́ kí n máa bọ́ ẹ̀. If you notice, o rí pé mo ń bọ́ ẹ̀. Now, let me tell you for the very last time, the next time tó bá tún ever ní ilé ayé ẹ, Ṣayọ̀, tó sọ̀rọ̀ sí mi bó ṣe sọ̀rọ̀ sí mi lónìí, mo promise you, I will make you suffer. Ṣayọ̀, ìyà máa jẹ, ebi á pa ẹ́, ṣòro ọ̀rùn ẹ̀ á gùn báyìí, pìtìpìtì máa bá ẹ. To the extent that tí àwọn family ẹ bá rí ẹ, Ṣayọ̀, táwọn mọ̀lẹ́bí ẹ bá rí ẹ, wàláì, wọ́n máa ṣì é mọ̀. Mo fi kaba ọlọ́run búra. Philippine. Children, enjoy your birthday, yeah? You know what? Now Daddy has come. You are going to enjoy more of this, okay? Ask me how. After all of this, I'm going to take you guys out to that place you do all your children thing, that ShopRite, that place you used to play your baby shark, little, little baby shark. Okay? You people know that Daddy loves you so much, right? And you also know that your mommy too loves you so much, abi? Now, you know that together we love you. And I pray God bless you for us, okay? Come, come, come. I love you. Say I love you, Daddy.
I love you, Daddy.
Yeah, come. Let's cut your cake. Let's cut your cake. You don't know, I'll cut it by myself. Yeah? Yeah.
Mama dahoro. Èdùmàrè, Èdùmàrè o, kílé aláyọ̀, mama dahoro. Èdùmàrè, Èdùmàrè o, kílé aláyọ̀, mama dahoro. Èdùmàrè, Èdùmàrè o.
Àdàkọ́ mi rí bá ti ṣe lọ́wọ́.
I pray for joy, I pray for peace, I pray for good health in life.
Ìwọ tí gbogbo ọ̀rọ̀ ló ń kò sọ̀rọ̀ tí ò sọ sí mi. Mo tiẹ̀ tún wò pé àwọn ọmọ mi wà bẹ́ẹ̀ yẹn, kò yọ ẹyọ kan báyìí, kò yọ ṣẹ́kù. Wọ́n kí mi lórí kí mi sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀.
Auntie Ṣayọ̀.
Mi ò gbọ́ mọ́.
Auntie Ṣayọ̀.
Ṣé wà?
Mo wà okay. But bí mo ṣe ń rí yín, I'm not sure if you are okay.
Ah, mo wà okay o. Ah, mo wà okay dáadáa.
No, Auntie Ṣayọ̀, I don't think so.
Mo wà okay. Mo wà okay, ó ti sú mi.
Auntie Ṣayọ̀, it's okay, it's okay. It's okay. Ẹ má sunkún o. You want to talk about it? Okay, you know what, let's have some privacy. Ẹ jẹ́ kí n sáré mú kí mi sọ nínú mọ́tò.
Àǹtí Ṣayọ̀, tó tó yẹn ni.
Ah, bó ṣe jẹ́ gangan ni mo ti ṣàlàyé fún yín yẹn o.
Àmọ́ Àǹtí Ṣayọ̀, ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé rí, kóbìnrin máa ní nǹkan tó ń ṣe wà very important o. Èmi ò sọ wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe full housewife yìí pé kò dáa o. Àmọ́ obìnrin gbọ́dọ̀ ní nǹkan kan tó máa máa ṣe, tó máa máa fi support ọkọ ẹ̀. Very important. Ṣé get? Ṣé rí, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní nǹkan tẹ́ ń ṣe sí, between me and you, gbogbo respect yín ó máa padà láti ọ̀dọ̀ ọkọ yín tó wọn respect yín mọ́.
Kéde máa wá wo èmi náà ti ṣiṣẹ́, ìwọ náà ló ní pé kí n ṣe full housewife, kí n má ṣiṣẹ́ mọ́.
Ah, kò rí bẹ́ẹ̀. Ọkùnrin tó bá ti sọ bẹ́ẹ̀, irọ́ ni o. Irọ́ ni. Ṣé rí bí èmi náà ṣe wà yìí, kí n sọ tọrọ fún yín. Ó níbì kan tí à ń gbé tẹ́lẹ̀ tó yẹ pé
A wà comfortable ńbẹ̀, èmi àti ọkọ mi àtọmọ mi. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tí mo fi lose ọmọ kan ṣoṣo tí mo bí níbẹ̀.
Ẹ ti bímọ rí?
Mo ti bímọ. Ọmọ tó tiẹ̀ tún ti dàgbà díẹ̀. So ibẹ̀ yẹn, mo yẹ wà ń bẹ̀ yẹn, ó ń fún mi ní, ó ń jẹ́ kí n máa rántí. Mo kàn sọ fọ́kọ mi pé kó jẹ́ ká move wá síbí báyìí.
So rest in peace.
Amen. So ọlá wípé mo ti heal náà ni mo ṣe ń sọ fún yín, because ó jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́ gan. Ẹ understand? So ẹ jọ̀ọ́, ẹ ní láti wá nǹkan tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tẹ́ ti ń mú wálé, tẹ́ ti ń ra, bó jẹ́ Magí ni, bó jẹ́ iyọ̀ ni, tẹ́ ń ro òróró àbí kankan fúnra ara yín lápò ara yín, ọkọ yín máa máa fún yín respect yín padà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ẹ mọ tí mo máa ṣe fún yín báyìí. Mo máa try láti support yín kẹ́ bẹ̀rẹ̀ business, online business. Níwọ̀nba tí mo ní ni o. So tẹ́ bá ti ń ṣe online business, tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ bá ní inú, ẹ máa máa save àbí kẹ́ tún máa fi support ọkọ yín náà.
Ẹ ṣé, mo dúpẹ́. Láì mọ̀ mi rí àwọn family àtàn ní bọ́tù ní ìbọn ni wá. Ẹ wá fẹ́ ṣe mí lórí lágbára Ọlọ́run, orí Ọlọ́run ò ní dúró ní ayé yín. Gbogbo àdáwọlé yẹn máa yọrí sí rere. Àṣírí yín ò ní tú. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ojú ò ní tì yín. Ẹ wò, lágbára Ọlọ́run, ọ̀dà owó ò ní gba yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Mo mọ lórí, ẹ ṣé gan-an ni. Èèyàn níyàn o. Ah, gbìyànjú bíi ti yín ó ṣòwò o.
Àǹtí Ṣayọ̀, kí lájọ wà fúnra náà ni. Tèmi náà bá nídìí nǹkan kan wá bá yín. So time tí mo wà yẹn náà, èmi náà ní láti support yín náà ni. Ṣe get? So ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ronú nǹkan tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa ta online. So tó máa fi dọ́là, tẹ́ bá ti rò, ẹ get back sí mi, màá lè ṣe wọn bá tí mo ní, màá send ẹ̀ sí account yín. Ṣe get? So now, tẹ́ bá ti wá wọlé, ẹ lọ bẹ̀ ọkọ yín o. Ẹ bẹ̀ wọ́n, ẹ fà wọ́n mọ́ra, ẹnì kan má bínú. Ṣe mọ̀ pé àwọn ọkùnrin wa iná máa ń ṣe bíi baby? So ẹ máa ṣe wọ́n bíi baby náà nítorí kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ọlọ́run ní pé ká tẹríba fáwọn ọkọ wa. Sàmánì láti tẹríba fún wọn náà ni. Kò sí bá ṣe lè lówó tó, a máa tẹríba fún wọn. Ká lè rí ibùjókòó. Ṣe ti get? So ẹ bẹ̀ wọ́n, ẹ fà wọ́n mọ́ra, kẹ́ sọ pé ó ti tán. Because ọ̀rọ̀ tẹ́yìn náà sọ, òun ló trigger anger wọn. So màá sòótọ́ ọ̀rọ̀ fún yín.
Ẹ ṣé, mo Ẹ ṣé, mo mọ Sí wàhálà.
Ó dáa. Ẹ má sunkún mọ́, ṣe ti kẹ́ wọlé lọ́sìn.
Ṣe ti gbọ́. Ẹ ṣé.
Ó dáa.
Ọ̀rọ̀ tó bá mi kí dádì wà ní gbọ́.
Ilẹ̀kùn ilẹ̀ ṣí, mo fẹ́ sìnkú ogun mẹ́ta. Ah! Ilẹ̀kùn ilẹ̀ ṣí, mo fẹ́ sìnkú ogun mẹ́ta. Ogun ayé tí ń bá ẹ gbélé, ogun ìkà tó ní òní rọ́nà lọ, ogun alátakò tó fẹjọ́ rẹ̀ sùn kiri. Ilẹ̀kùn ilẹ̀ ṣí, mo fẹ́ sìnkú ogun mẹ́ta. Yes! Ó gbàgbọ́ àbí ó gbàgbọ́ lówùrọ̀ yìí? Mo ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Elédùmarè. Mo ti ẹnu mi bọ inú bú ẹ̀jẹ̀ Jésù. Mo dúró lórí Kristi àpáta. Ilẹ̀ mìíràn ìyọrin ni. Gbogbo ojú tó ń wò mí lówùrọ̀ yìí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́. Ah! Jésù, ó ṣé bàbá, ó ṣé ẹ̀mí mímọ́ o. Ah! Bó o ṣe ń ṣàmì yẹn, ogun ayé ẹ ṣẹ́, ó ṣẹ́ wọlẹ̀, ó ṣẹ́ wọlẹ̀, ó ṣẹ́ wọlẹ̀, ó ṣẹ́, ó ṣẹ́, ó ṣẹ́. O ò tún rógun mọ́ o, o ò tún rógun mọ́ o. Benjamin, bó o ṣe ń tẹwó s'account, ah! Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ kó pín ire kùn ẹ́, ẹ̀mí mímọ́ kó ṣí owó kó ṣí kùn ẹ́, ẹ̀mí mímọ́ kó pín ire kùn ẹ́, ẹ̀mí mímọ́ kó pín ire kùn ẹ́. Ah! Nítorí wípé Ọlọ́run fẹ́ràn onínú dídùn ọlọ́rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀wó, ah! Ó ń dún, ó ń dún, ó dún. Jésù, ó ṣe. Mò ń rí alert tó ṣe ń sáré wọlé. Ní orúkọ Jésù, kọ́ ló ń dùn yín nínú, inú yín kó dùn. Ah! Ọláìdé Abúlẹ̀ṣowó, bó o ṣe type àmín, àdúrà rẹ kó gbà, àdúrà rẹ kó gbà. Ó tún rógun mọ́ o. Ogun ayé rẹ ṣẹ́. Ah! Ogun ayé rẹ ṣẹ́. Ah! Olúwo ṣé, Olúwo ṣé, ẹ̀mí mímọ́ ṣé. Àdúrà ti gbà, àdúrà ti gbà. Amú mi rí bí ogun ṣe sáré jáde nínú kọ̀lọ̀fín. Ìwọ tó níṣẹ́ blue, ọkùnrin ẹ̀ ní funfun, mo rí bí ogun ṣe sáré tó kó ẹrù ẹ̀ bọ́ta nù rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi tẹ́tò dé yìí, a ti ṣètò àárọ̀, Ẹ wá pàdé wa láago 6 ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ yìí máa tún ní iná nínú. Ah! Ogun fẹ́ ṣẹ́ torí dádì ń bọ̀. Dádì ṣiṣẹ́ ìrere lọ ni. Dádì ń bọ̀ wá bá wa. Ogun á ṣẹ́. Tó bá máa di ìrọ̀lẹ́, ẹ wá iyọ̀ dídì. Nítorí pé ìgbà ọwọ́ ló diyọ̀, ìgbà ọwọ́ mi ló ń tú. Gbogbo ogun tá a ti dì sínú ayé rẹ, gbogbo ogun tó jogún bá lọ́wọ́ ìdílé ìyá, ìdílé bàbá, ogun àárín ọ̀rẹ́, ogun ibiṣẹ́, ogun ẹnu, ogun ìfàyàlùyà, ogun àtẹ̀yìnjà, ogun abo, páńpẹ́ abo. Ah! Jésù! Àsìkò tó, ó gba òmìnira. Ẹ pàdé mi nírọ̀lẹ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà fún yín.
Ah, baby.
Ah, dádì sà, mo mọṣẹ́ jù.
Baby, o ti bá mi jù, o ti mọṣẹ́ jù mí gan lọ.
Ibi tí mo ti ń fọ́ fúnra mi. Mo ní ìwọ tó tẹ yúnífàsì.
Ṣé yunifásitì yẹn ó fọ́ mi?
Gbogbo universal problem kó máa gbiná sọnù. Ah! Láìsí yẹn ń flow.
Ọmọ ẹ̀mí burúkú.
Ẹ̀mí ẹ mọ̀ pé ó tó stage kan. Ẹ gbàgbé pé acting àti mo pé Jésù.
Ẹ̀mí ẹ̀ wọlé.
Orí mi dìde. Òtútù mú mi láti inú.
Baby, ní sùúrù, jẹ́ ká wo ìta ti paná.
Ẹ̀mí mímọ́ Ẹ tẹ owó wọlé, àwọn èèyàn tẹ owó lálẹ́ yìí. Wọ́n tẹ láyọ̀. Owó wọlé.
Tap, tap, tap.
Iṣẹ́ ìránṣẹ́ ń lọ.
Baby.
Ẹ dádì sá.
Baby.
Dádì sá.
Ọlọ́run ti fi ọ̀nà ọlá wọn wá o.
Ọ̀nà owó. Eléyìí ni oògùn owó.
Baby.
Oògùn owó Jésù.
Wọ́n can balance.
Ó clear.
Ó ti rí.
Dádì, ẹ rí pé mò ń bọ́ṣọ.
Ah, ó tó bẹ́ẹ̀.
Olúwadarasími, make sure you take good care of your sister today. Okay? Kó dẹ̀ jẹun lásìkò tó yẹ kó jẹun. Yeah, come. Come. Let's get ready to go, okay? Bóyá máa. Ilé ìwé yá, ẹ̀yin ọmọ mi.
Àwọn àti dress up.
Of course. Ṣáwọn ọmọ tó ti jẹ breakfast tí mo ti prepare lunch box wọn gan.
Really?
Wo, mo ti ń gbọ́ school bus wọn tó ti ń hàn mí níta, jẹ́ tètè máa kó wọn lọ. Kọ́ máa lọ late, kó má sì lọ já wọn sílẹ̀. I'm coming, let me get them ready. Ah, wo babe, Ọlọ́run ló ní kí n tètè kó àwọn ọmọ yẹn lọ, bọ́ọ̀sì yẹn bá tún já wọn lẹ̀. I'm telling you.
Ọmọ, bọ́dà yìí mọ̀ act tí mo ṣe like wọn, one of my best actor. Oh.
Ṣayọ̀.
Má wà pa.
Babe. Babe, kí ló ṣe é náà?
Ìgbà tó dé, mo yẹ gbá tiẹ̀. Àbí mo má dààmú ṣàlù ẹ̀ lórí.
O ò ṣe kankan nú ẹ̀, but I've been talking to you since I got in here.
Ó ṣàrí pé mo wo movie. Ó dẹ̀ tún stress mi, kí ló dé?
Babe, àtìgbà tí mo ti wọnú ilé ni mo ti ń bá ẹ sọ̀rọ̀ náà. Kí ló dé tó ń ṣe báyìí? Listen, babe. Ṣorí, tí n bá sọ pé mi ò mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, obviously mo ń parọ́ ni. Do you understand? Listen, ọkọ ẹni mo jẹ́, ìyàwó mi ló jẹ́ náà. Nínú ayé tẹ̀lé wáyé, kò sí bí àwọn àtẹnu ò ṣe níjà, bí wọ́n ṣe parí ẹ̀ sí ló matter. I know so well that I have not been doing things right as your husband in this house. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Mo dẹ̀ mọ̀ pé ó yẹ mo máa ti sọ a lot of things tí ó yẹ kí ọkọ lè sọ sí ìyàwó ẹ̀ sí ẹ nínú ilé yìí. But you can't blame me. You know so well that it's not so easy to be a man, a husband and a father. As a man, I have a lot going through my head. Tó dẹ̀ mọ̀. Torí ẹ̀ mo ṣe decide pẹ̀lú ni I want to stay home. So please, let's just sort things amicably. Ṣé mo kọ́ tó wá ṣe fún mi sí?
What?
Are you gonna do it for me?
Oh boy.
Go upstairs now. Take a shower. Fúnra mi mo máa prepare breakfast here. Wàá wá fẹ̀sọ̀ jẹ breakfast. Màá wá fẹ̀sọ̀ gbé ẹ jáde. Gbogbo ayé ló máa jẹ. I swear.
Babe, are you for real?
Of course I am.
So I should go upstairs now?
Yes.
And freshen up.
Of course.
Tó ṣe breakfast.
Mo máa dáná fún ẹ lónìí.
Ó dẹ̀ máa gbé mi lọ fún shopping.
Ibi tó tún like láti máa lọ ni mo máa gbé ẹ lọ. Ṣo fẹ́ gbọ́? We will not come back to this house until we are ready to pick the children from the school. Yes.
Dáná.
Of course. Thank you. Thank you.
Ẹ ṣáà ṣe kó dùn.
But You forgive me now.
A ti gbọ́. Wọ́n ṣe shopping fún mi tán, màmá bí a máa forgive ẹ dáadáa.
Ó yá. Kí ló fẹ́ jẹ?
Ìwọ ló mọ tó fẹ́ sí, ah, ìwọ ló fẹ́ prepare breakfast.
Okay.
Ẹ ṣáà ṣe kó dùn.
Ah ah. Ṣé ni mo ṣe ń sin jẹnu lẹ́yìn ni? Má pẹ́ o. Kí ni?
Ah, Ṣọlá. Hello, Ṣọlá.
Hello, ma.
Kí ló ṣẹlẹ̀?
Ma, àwọn tí ẹ bá ní meeting ní ọ̀la. Ó sọ pé ṣé ó possible kí ó back shift meeting yẹn sí ni.
Ah, no, no, no. Kò possible because báyìí mo ń jáde, mo fẹ́ lọ gbé ọkọ mi lọ́fíìsì ẹ̀, à ń lọ fún lunch, so kọ́ jẹ́ ká fi sí ọ̀la tá a fi sí yẹn, a máa ṣe lọ́la, kọ́ jọ kọ́ má bínú.
Ok ma, nǹkan tí mo ní kí n béèrè lọ́wọ́ yín náà ni.
All right, so bá wọn sọ̀rọ̀.
Ok, màá jíṣẹ́ fún wọn ma.
All right, take care.
All right ma, thank you ma. Bye ma.
Láńre, o ti sọ ibi tó ń lọ fún mi. Ṣé orí meeting yẹn àjọ máa lọ ni? Because mo sọ fẹ́ pé kó jẹ́ ká lọ sí meeting wo ló ní plan. Plan wo ló ní gan-an?
Jọ̀nà, kí ló máa ṣe láyé tẹ? Ṣé gbogbo nǹkan ló fẹ́ mọ̀ ni?
Bẹ́ẹ̀ ni o, gbogbo nǹkan ni mo fẹ́ mọ̀ o. Because bí ìtàn hold ní Ìbàdàn, èmi nìkan ni mo lọ. Eléyìí Èkó ló wà. Wọ́n á sọ fún mi pé o ní plan. Àfi tó bá sọ plan yẹn fún mi, bóyá mo lè consider.
Gọ́dígọ́dí, o ti wá di sólú tán pa.
Bẹ́ẹ̀ ni.
Ok, since tó ti insist pé o fẹ́ mọ plan mi, ìyàwó mi fẹ́ gbé mi lọ fún lunch.
Adùnọlá.
Ṣé surprise ẹ?
Gbé wọ̀ lọ jẹ lunch.
Ẹ ó yà lẹ́nu.
It's all good, kò yà mí lẹ́nu. Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn. Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn. Inú mi, I'm happy for you. Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn.
Thank you, thank you, padi mi. See, inú mi gan dùn. Inú mi dùn gan, ayọ̀ mi kún. Inú mi dùn pé ìyàwó mi ò mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ incident tó ṣẹlẹ̀ sọmọ wa. Etí wo ló ń gbọ́ pé ojú kòkòrò mi, àtẹnujẹ mi, ṣìnà ṣíṣe. Òun ló rán ọmọ wa lọ sọ́run.
O gbọ́dọ̀ mọ̀ o. Tó bá lọ mọ̀, gbogbo nǹkan tá à ń sọ kọ́ la máa sọ o.
Ilé ajó nǹkan bàjẹ́ ibi tí
Mo ti rí pé à ń ṣe ṣìnà, à ń ṣàgbèrè, èmi ti tọwọ́ gbogbo ẹ̀ bọ́lẹ̀ o.
Èmi kan ti learn lesson in the hard way.
Ah, pick up, pick up.
Hello, my beautiful wife.
Hello, babe.
I'm fine. Ìwọ náà nǹkan ṣe wà okay?
Anyway, mo ní headache. So, I ní láti cancel lunch yẹn.
Headache? Ṣé o ti wá nǹkan lò ṣá?
Mo ti lo nǹkan. Màá wá nǹkan lò, má worry.
Please wá nǹkan lò and I will be coming home. I will be with you shortly. Okay, love, please wá nǹkan lò. I'll be coming home soon.
All right.
All right, babe. All right, take care, please.
Ọ̀rẹ́, kí ló tún ṣẹlẹ̀?
Oh God. Ìyàwó mi lọ ní headache ní ṣá.
Ah, báwo dẹ̀ lára, ṣé ó ti lo oògùn ṣá?
Ẹ Ọlọ́run máa wá nǹkan lò, something like that. See, I need to get going.
Get going báwo? A ní pẹ́ close now, tó bá dẹ̀ close wàá lọ yóò wá lọ bá.
Kí n time sọ lọ́wọ́ ẹ̀?
This is to 3.
Ẹ̀ time la máa ń close?
4.
Ẹ kí ni 3, kí ni 4? Mo sọ pé ìyàwó mi lẹ́dẹ̀ẹ́, mo sọ pé kí ni.
Ṣé ó lè tó yẹ ni àwé yìí?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ò mọ̀ bó ṣe ń ṣèyàn.
Bí ti báwo?
Ìwọ mọ̀ bó ṣe ń ṣèyàn ni tó bá níyàwó, ó máa mọ̀ gẹ́, ó máa mọ̀ kẹ́ ṣíṣe obìnrin. Then you know what I'm talking about.
Òun fìyàwó bú mi àbí?
Mi fi yọ ẹ. Lọ wá kan ṣe lọ fẹ́yàwó. Sórí tí wọ́n náà bá ti fẹ́yàwó, wàá mọ̀ bó ṣe ń ṣe kẹ́ tó ń ṣe kẹ́ obìnrin.
Ló jẹ́ kí wọn náà ṣe máa cheat léyàwó ẹ lórí.
Èmi ìṣe yẹn mọ́. Èmi ìṣe bẹ́ẹ̀ mọ́. Pàdé mi, I need to go.
Wọ́n ló mọ o.
Okay.
Babe, mo ṣe wà mo fẹ́ ohun mi kí n kàn tún ṣe live lálẹ́. Mo ti ń jẹ́ kíkiní, ó ti ń jẹ́ kó dùn mọ́ mi.
Ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé sórí baby, sórí ètò ṣe last yẹn, life yẹn, ah, wọn kò jẹ.
Kú jẹ́ gidi. Mo rí àwọn comment yẹn, mo rí àwọn comment bó ṣe bad.
Mo ń pe ogun ní ogun oríṣiríṣi tí mo ogun ìdílé ìyá.
Ó bá ní
ogun àpàyàlùyà.
Hello, officer, what can we do for you? You are under arrest. Under arrest for what?
Tó bá dé sí ìtàn àwọn àròjọ yẹn.
Ẹ hello sir, mo rí pé baby police ṣì ni wọ. Ta lẹ fẹ́ mú gangan? Kí lẹ fẹ́ ṣé owó lẹ fẹ́? Like.
Whatever you say will be used against you in the court of law. You are under arrest.
Ẹ ní sùúrù náà.
You are under.
Ẹ ní sùúrù, kí la ṣe?
Haruna! Haruna! Haruna!
Níbo?
Haruna!
Níbo?
Haruna!
Níbo?
Wíìrè!
Àwọn wo? Àwọn wo? Níbo? Níbo?
Wá sí bíbá yìí jáde wọ ké sí hùn. Jẹ́ dúró.
Níbo? Mélòó ni wọ́n kì í pa wọ́n? Jẹ́ fún wọn púpọ̀.
Wèrè ọ̀pá wọ̀wọ̀ ọ̀pá náà. Sọ fún wọn náà fún paṣọ mọ́ bí wọ́n ṣe bẹ́ jáde dá ìbọn àrékèlè yé bàrẹ́. Pópó òṣùwọ̀ gbé káàkiri wọ́n lè ná pọ̀ lọ wà láì. Sọ ọ̀bọ ká pa wọ́n. Wọ́n bèèrè ká jó bèlè kiri wọ́n ká kú sọ́sọ́nù wèrè. Jẹ́ ìwọ ẹ̀kọ́ pè ní security. Ìwọ kọ̀ọ̀rù sọ́ọ̀lì. Èsì wàhálà anyway. Information wọ́n mọ̀ sọ ohun.
Ẹ wo ni information?
Òun mi à ń wọ ẹ trend gidi o. Mi ṣáà ni mi á rọra tag rẹ̀ yá. Torí rẹ̀ ìwọ náà ká invoke àìkarùn náà yóò invoke kankan ayé rẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ọ̀gá Dayọ̀ àti Fọláwẹ̀ ọlọ́pàá ká get wọn arrested?
Ẹ̀hún ọ̀gá Dayọ̀ àti Fọláwẹ̀.
Fọláwẹ̀.
Bọ́lọ́pàá wá gbé wọn, dákun, ṣé iṣẹ́ tí ìwọ wá sínú ilé ìwá ṣe sóò ni?
Ìyá ara iṣẹ́ mi ṣe o, torí èmi cleaner ni, so gbogbo rẹ̀ part of my job.
Ẹ gbà mí, èké yẹn fùrọ̀ mọ́tò mọ́ gbà ń di. Ah, olórí alábòsí, ẹgbẹ́ alábòsí, àsọjèrè kan ti yín. Ah, olórí burúkú ni ọ́ o, olórí burúkú mẹ́tàlá tí ò ṣe pé dọ́gba ni ọ́ o. Nígbà tí ó wá sí bíbá yìí tó wá gbaṣẹ́ cleaner, tó tún wá lọ ṣe sọmọlẹ́sàn káàkiri, tó ń wọ̀tún, tó ń wọ̀sí, tó ń wo bí láìfọ àwọn kan ṣe ń rí, kí tiẹ̀, kí tiẹ̀ bọ́lọ́pàá bá gbẹ̀yẹ̀, kí tiẹ̀.
Mi yẹ̀ mọ́ information rẹ pé wọ a part of them o, because ìwọ nìyàn ṣẹjọjọ ṣe wọlé wọ̀de o, ẹ ọ ní ẹjọ́ jáde ni o, gbogbo náà ṣeré jẹ ẹjọ́ ẹjọ́ tí ká bànú mi for now arrest rẹ, she will get you arrested.
Ọlọ́run ọba ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ẹ jail, ìran mi ò lọ ẹ̀wọ̀n rí, ìran mi ò lọ ẹ̀wọ̀n rí, ìsìn ní lọ ẹ̀wọ̀n.
Èsì wàhálà ṣáàjì mi rán wọ ṣọ́ọ̀ṣeré ábà ìṣọ́lọ́pàá ṣeré ábà mi pọ́ǹtì rẹ pé wo ara ọ̀ṣì arrest rẹ torí pé ìwọ ẹ security ni.
Ó point mi.
Mi pọ́ǹtì rẹ.
Ogun ọ̀rọ̀ point rẹ.
Ogun ọ̀run Ìwọ ẹ security mi pọ́ǹtì rẹ.
Ogun ọ̀rọ̀ point rẹ. Ogun ọ̀rọ̀ point rẹ.
Ìwọ mọ̀ pé mi ní míyètì rẹ, èmi èsì wọ́.
Èmi gan sáfù rẹ, ìní lọ ẹ̀wọ̀n, ìran mi ò lọ ẹ̀wọ̀n rí. Tó o bí pé security lásán mo wá ṣe bíbá yìí. Ah, I am a fully registered security. Mo ní CAC, mo ní NIN, mo ní BVN, kò sí nǹkan tí ì ní. Ah, Ìkàrẹ́ ẹ̀wọ̀n ọlọ́mọ jàre kò sì dédé o, báwọn ọlọ́pàá bá wá, wọ́n bá ṣe kankan kan, yẹ lọ rèé sọ́lẹ̀kùn mi pa. Àmọ́ ní rárá o.
Babe, ṣé o gbàgbé pé à ń lọ sọ́dọ̀ mọ́mí weekend?
Mi ò gbàgbé. Mo mọ̀ kí bestie ẹ̀ ni wọ́n. Ó kú ti gbàyà mọ́ mi lọ́wọ́ báyìí.
Ẹ ó jowú. Ti jowú jù.
Babe, ṣó rántí àwọn company kan tó sọ fún mi nígbà kan tó polówó fún mi? Àwọn tó ní tí n bá fi 10,000 tí màá gba 20,000.
Oh, ah, company alálùbáríkà. Mo rántí.
Alálùbáríkà indeed. Ṣó mọ̀ pé wọ́n ti fold up? Oh, bíi 4-5 minutes ago ni mo wo fóònù mi ń sìn tí mo rí pé everywhere ti scatter. Àwọn èèyàn tiẹ̀ ti ń kó ọlọ́pàá lọ sí company wọn.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Company tó yẹ pé àwọn èèyàn cash out on the steady.
Check your phone now. Ṣé màá máa parọ́ fún ẹ ni? Mo ń sọ fún ẹ pé ó lè làwọn ìpín yẹn. Ah, sponsors.
Yeah!
Kí ni?
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ah! Mo dáràn. Gbèsè dé!
Ẹni tá a bá ń báwí tó bá ń warùn kì, ó ṣetán àti parun ni. Ìwọ̀nba ni yán ń gbóná mọ́ kí n ṣọ́ka. Mo ti mọ̀ pé ọjọ́ kan wàá kó wérewère wàá fi kó bá mi.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Èmi náà ní kí n gbìyànjú ajé wo ni. Mo wò pé by the time tá a bá máa get returns wa, I might live better life than this.
Better life. Better life kì í tán. Sọ fún mi, kí ló ṣe life tá à ń live lọ́wọ́ báyìí? Ẹni tí bí tí ó tó púpọ̀ àjìnà sí.
Kí ló fún ẹ l'assurance pé tó bá ní better life yẹn, wà ní tẹ́lọ́rùn? Ṣé o mọ̀ pé ìwà tó wù iná rèé tá fi dẹni tó kó débi? Right? Wo, mo fún ẹ ní 3 days. Ṣé o kí mi ò pariwo? 3 good days to provide university funds àwọn ọmọ mi or else. Títọ́. Or else. Nǹkan tí ò kì í jẹ́ káàdì yẹn tó máa fi hàn ẹ́.
Mo dárò, mo dárò. Yé, ṣe fẹ́ kílẹ̀, mo dárò.
Ah. No. Oh no. Oh no. Oh my God. Oh. Oh.
Hello. Hi. Babe, what's up? Ah, sure, okay. I better get a few things yìí bọ̀.
Okay.
Hold on. Kí ló ṣẹlẹ̀? Yeah. Ah, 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 babe, stop it. Please stop it. What's this?
Larry.
Stop it. Kí ló ṣẹlẹ̀? Kí. Ah, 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 ah.
Ṣé o rò pé toy ni mo mú dání?
Babe, babe, ìbọn, ìbọn, ìbọn.
Now, on your knees!
Babe, babe, babe.
On your knees.
Baby, wait, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Mo lè ti rí bọ̀. Kí ni mo ṣe fún ẹ?
Wọ́n ní kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo ṣe fún ẹ? Ìkà ni ẹ́! Now, I want honest truth. Gbogbo nǹkan tí bá béèrè lọ́wọ́ ẹ̀ máa dá mi lóhùn kó dẹ̀ sọ fún mi.
Gbogbo ẹni máa sọ, mi ì parọ́ fún mi, mi ì parọ́ fún. Kí ni tó bá béèrè máa sọ fún ẹ, babe.
Láre, ìkà ni ẹ́, kí ni mo ṣe fún ẹ?
Yes.
Kí ni mo ṣe fún ẹ? Mi mọ̀ pé ṣù ni mo ń bá jẹun láti jọ ẹ. Mo mọ̀ wípé ọmọ líle ni ẹ́. Mo mọ̀ pé ò ní sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ni mo ṣe lọ get boy. And if you don't tell me the truth, I promise to kill you and kill myself.
Please, please hold on. I'll tell the truth. What is it? What is it? I'll tell the truth.
Stop speaking.
What? About what?
Kí ló ṣẹlẹ̀ sí ọmọ wa níjọ́ tí ó kú? Nǹkan tó ṣẹlẹ̀ sí gangan mo fẹ́ mọ̀. Now!
Nǹkan tó ṣẹlẹ̀ ní mo ti sọ fún ẹ. In fact, hold on, hold on, hold on. See, àwọn ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ mi. Nígbà mo ti ṣàlàyé fún àwọn ìjọba.
No! Láre, ó sọ àwọn kankan nù, ó sọ tọrọ. Now I want you to tell me.
Mi ò mọ̀.
Ó yọ kọ́.
Mi ò
Ọ̀la pẹ̀lú ọkọ tí mo fi etí ara mi gbọ́n ní ọ́fíìsì ẹ̀.
Ìyàwó mi fẹ́ gbé mi lọ fún lunch.
Adùnọlá.
Tó surprise Ẹ̀yìn yẹn ni.
Bí wọ́n lọ jẹ lunch. It's all good, kò yà mí lẹ́nu. Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn. Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn. No, me, I'm happy for you. Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn.
Thank you, thank you, Adimi. See, inú mi kan dùn. Inú mi dùn gan, ayọ̀ mi kún. Inú mi dùn pé ìyàwó mi ò mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ incident tó ṣẹlẹ̀ sọmọ wa. Tí mo kò gbọ́ pé ojú kòkòrò ní àtẹnujẹ ni ṣínà ṣíṣe. Òun ló rán ọmọ wa lọ sọ̀rọ̀.
Kò gbọ́dọ̀ mọ̀. Tó bá lọ mọ̀, nǹkan tá à ń sọ kọ́ láwọn máa sọ.
Ìrìnàjò nǹkan bàjẹ́
Ó ti di pé à ń ṣe ìṣìná, à ń ṣàgbèrè ní títọ́ gbogbo ẹ̀bọ̀n mi.
Nǹkan tí mo lọ sí ìlú àtúwẹ̀.
Ẹ dúró náà. Kí ni Lanre ń try láti hide fún mi nípa ikú ọmọ mi? Ha! Lanre. Lanre tún ṣe àgbèrè àbí? I don't understand. Mo ní láti get clarity o. Honestly. Anyway. I need to call him. Hello, babe. Anyway, mo ní headache, so I ní láti cancel lunch yẹn. Mo ti lo nǹkan, màá wá nǹkan lò, má worry. All right. Kí ni next thing? I think I. Okay.
To get the clarity. Láàrin òde ń ṣe ẹran rírọ̀. Okay. Ẹ̀kọ́. Hello, Jire. I need your help.
Ah, ah, ah. Please, please. Máa sọ̀rọ̀ tán, máa sọ̀rọ̀ tán, máa sọ̀rọ̀ tán.
Torí ẹ̀ gbogbo
Sí, má yìnbọn, má yìnbọn.
ni mo ṣe cancel lunch yẹn tí mo sọ fún ẹ pé orí fọ́ mi. Now tell me the truth. I want to hear.
Please, please, please hold on, I'll tell you the truth. See, má yìnbọn o, má yìnbọn. Má jẹ́ kẹ́ mi èèyàn tọwọ́ ẹ̀ bọ̀. Gbogbo alágbádá kú. Gbogbo wa la jẹ gbèsè kú, gbogbo wa la máa kú. Bọ̀ má jẹ́ kíkú mi jẹ́ sábà bí látọwọ́ tiẹ̀ jọ ṣáàdùn mi àti máa sọ tòótọ́. Torí pé mo mọ̀ pé ó máa dáríjì mi. Ó ní fẹ́ ṣe òkú, I'm your husband. Ẹ̀yin mi wọ́n important sí, I know you love me, baby. I know you love me. Mo máa jẹ́wọ́.
Let's go. This way. Kick the ball, kick the ball, kick the ball. Ah! Yeah, wait, wait, wait. Kick the ball. Let's go, let's go. You keep moving. Move this way. We kick, you move. Kick and move. Go this way. Go, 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 go. Run after the ball. Ah. Don't be lazy, man. Go. Yes, who is that? Who is that? Hold on. Wait. Hi. Hi. Play ball, play ball. Tiara, do you want to become Ronaldo or Messi?
Ronaldo.
Ronaldo, that's my boy. See, Daddy wants to get you water, right? I'll be back. That's my boy.
Farabalẹ̀ já wọlé jọ. Ọ̀gá lè.
Ronaldo, Ronaldo.
I'm sorry. I'm sorry.
Láre. So torí mo fẹ́ ṣe ìṣekúṣe títí ẹ. Ó fẹ́ lọ ṣe ṣìnà. Ló ṣe pa odidi ọmọ fún mi. Ló ṣe pa odidi ọmọ fún mi. So, èyí òburúkú ni mo bá jí látijọ́ ẹ̀. So èṣù ni mo bá sùn, ni mo bá jí, ni mo bá jẹun.
Okay, correct this.
Ah!
Wait, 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 wait. Wait, wait, don't do this, please, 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 wait, wait, please, please, don't do this, please, please, don't do this, don't do this.
Ilé aláyọ̀ màmá dáwọ́rọ́ Èdùmàrè, Èdùmàrè o, kílé aláyọ̀ màmá dáwọ́rọ́ Èdùmàrè, Èdùmàrè o, kílé aláyọ̀ màmá dáwọ́rọ́